Mo gbọ́ Prophet Nasiru Lai tó ní kí olóyè àti Gani Adams kó lọ rectify problem àwọn bí àwọn kankan bọ̀. Ṣé àníyàn Gani Adams lórí pé kí Yorùbá kó lọ ṣó wà pure? Question tèmi ń béèrè nìyẹn. Ẹ má answer on their behalf. Ẹ ní sùúrù, ọ̀gbọ́n mi, torí kọ́ má bàa ní àwa bias nǹkan kan. Mo ní mi mọ Ìbà Gani Adams, àwọn ni mo torí ẹ̀ lọ sí Àkókó kọ́lọ̀ fọ́run kẹ́dàpọ̀.
Àwọn British ní kò tó bá wọn Ọbásanjọ́ sórí pé mo ti lọ múra ogun fún ẹ, mo ti lọ change sí camouflage pé kò ní sógun yẹn, torí statement tí Ọbásanjọ́ issue yẹn, ó ti ń pe ogun nìyẹn. Ogun yẹn dẹ̀ máa bẹ̀rẹ̀ nígbà tí a bá ti ṣe kí ni, tí a bá múra wa ní mẹ́wàá mẹ́wàá. Ìyá kan send message sí mi, àwọn grandma kan wà ní Nàìjíríà tó ń bínú sí wa. Wọ́n ní ẹ̀yin tẹ́ wà nílé, ẹ múra yín ní mẹ́wàá mẹ́wàá ní community kọ̀ọ̀kan, 10 10 10 10 10 10, torí pé tí wàhálà bá ṣẹlẹ̀, ẹ̀yin 10 yẹn lẹ máa dira, lẹ máa move lọ sí ibi tẹ́ bá fẹ́ lọ. Ẹ ní láti kúrò ní state. This time around, nobody. Feed the Nation, OFN, was a Nigerian agricultural program that ran from 1976 to 1980. The program was launched by the military government of Obasanjo to increase local food production and reduce the need to import food. The program goals include making Nigeria self-sufficient in food production, encouraging people to grow their own food, promoting pride in agriculture, encouraging balanced nutrition. That is
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Padà sẹ́yìn, ẹ ló dàbí Yorùbá yín máa ń dàbí tó máa ń fún mi ní ẹ̀dì bí àtúndì mo ti kúrò ní kí lẹ́mí kò dàbí. Wọ́n ní Ọbásanjọ́ sọ fáwọn northerners pé òun o, ẹ̀jẹ̀ òun àtàrà òun, kò sí kankan tó ń jọ pé Nàìjíríà máa break. Ọlánìpẹ̀kun, mo kẹ́ ìyá mi Ọmọlára Ìyábọ̀ Àjàlá, mo kí yín. Ẹgbọ́n sókè, mo ń gbọ́ yín, alàgbà.
Ẹ wọ́n sọ fún wa pé kò sí nǹkan tá a lè ṣe nìyẹn. A dẹ̀ máa fi yé wọn pé nǹkan tá a lè ṣe wà. Because a máa fi yé wọn pé nǹkan tá a lè ṣe ó wà, because dábàá múra sí kinní yìí, dábàá múra sí kinní yìí, ẹ jẹ́ ká action báwọn náà rí action throughout the world, kan rí pé action, kan rí pé action, kọ́ pé à ń pa à ń sọ̀rọ̀ lórí social media mọ́. Action la need nsìn, action, because àwọn èèyàn ti ready nílé, àwọn èèyàn ti ready o. Eléyìí ń ṣe pé bá pé kinní o, àwọn èèyàn ti ready, wọ́n ti gbáradì gidi gan ni. Eléyìí ń ṣe pé kinní, báwo lè a lè máa bá lọ báyìí náà, a lè máa bá lọ báyìí rárá. Ìyà ń jẹ àwọn èèyàn gidi gan lẹ. Action la need, bọ̀dá mi, action gidi gan.
Ok, action. Ẹ àwọn tó ń pè sọ pé Kóìkì, action la need. Ẹjọ́ tẹ̀ ń rò ti pọ̀jù bọ́. Ọbásanjọ́ ní òun ò ní gbà kẹ break Nàìjíríà. Ó ní bó bá wùn yín, kẹ wá pa òun sílé, bó wùn yín, kẹ pariwo lórí social media. Ó ní òun ò ní gbàṣẹ́ pé ká pín Nàìjíríà.
Bàbá yẹn sọ tẹnu ẹ̀ ní, bọ̀dá mi, tó bá gbọ́ gbà sílé ni bàbá yẹn máa ya dànù. Òdodo ọ̀rọ̀ ni mo sọ fún yín yẹn. Tó bá gbọ́ gbà á sọ máa ya dànù.
Ó dáa, wọ́n ní tó bá gbọ́ gbàs.
Gbogbo wọn máa sá ni. Wọ́n bá gbọ́ gbà lẹ́nu yìí, tá bá ṣe, tá bá múra bí àwọn ọmọ Ìgbò ṣe ń ṣe, táwọn náà bá ṣe bẹ́ẹ̀ lẹ Yorùbá, gbogbo wọn àtọ́ba gan, gbogbo wọn máa sá dànù.
Ẹ wọ́n ní ká má dalẹ̀ Yorùbá rú náà. Ẹ ní sùúrù, wọ́n ní ká má dalẹ̀ Yorùbá rú.
Ẹ má dá wọn lóhùn. Nǹkan wa ni tó bá bàjẹ́ tán, a máa padà come together, a máa padà tún ṣe. A máa tún ṣe ni.
Ó dà, ó dà, ok. Ẹ jẹ́ ká tún ẹ mọ̀ gbọ́ yín, mo fẹ́ mọ̀ kán yín lójú o. Ẹ bá ti satisfy, ẹ lè sọ pé ẹ fẹ́ máa lọ. Bẹ́ẹ̀ bá satisfy, ẹ ní right láti bú mi. Gbogbo èèyàn ní right. Shut up, Koiki, jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ̀yin náà ní right. Ẹ má ẹ challenge mi lénìí, torí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó dà pa tí ń fi pẹ́pẹ́pẹ́ àti fi ń gba lára, àti ń pẹ́pẹ́pẹ́ àti ń gba lára. Kò wá jẹ́ kẹ́lòmí tẹ̀ mọ̀, ẹlòmí tẹ̀ tí a ti wá sọ lórí ọwọ́ ẹ lọ sórí platform mi báyìí, ẹ máa wò pé ṣé Yorùbá Nation náà la ṣe ń ṣe ṣá, àbí a ti kúrò ní orí ìrìn àjò yìí? Ẹgbọ́n sókè, alàgbà, ló ń gbọ́ yín.
Òdodo ọ̀rọ̀ ni, bọ̀dá mi. Ẹ wò, for example, lánàá mo bá nǹkan ṣiṣẹ́ lánàá ní workshop mi. Bàbá yẹn over 60 years, ó ní ọmọ méjì. Àwọn ọmọ méjèèjì, bàbá yẹn ló rán wọn jáde school.
Ṣọ́ọ̀tì bẹ̀rẹ̀ iṣẹ́? Sáwọn ọmọ yẹn ti bẹ̀rẹ̀ iṣẹ́, ṣọ́ọ̀tì ń ṣiṣẹ́?
Bọ̀n ọmọ yẹn ò tẹ̀ tí ì ríṣẹ́. Ìkan ti ríṣẹ́ bẹ́ẹ̀, obìnrin ti ríṣẹ́, ọkùnrin ti ríṣẹ́. Ọkùnrin àgbàlagbà, ọkùnrin ẹ̀dẹ̀ ti jáde sí going to 3 years àti 4 years ló lọkùnrin ti ṣe tán. Ọkùnrin yẹn padà ṣe wedding, bàbá yẹn náà ló ṣe wedding fún. Bàbá yẹn ló ń sanwó ilé. Bàbá yẹn ni bọ̀bọ̀ yẹn ń gbé. Bọ̀bọ̀ yẹn dẹ̀ wà, ó wà òkè, tó mọ̀wé, tó ṣe everything. Bọ̀ Yẹn ti kò tí ì ríṣẹ́. Bọ̀bọ̀ yẹn, tẹ bá mú iye ibi tó kọ́kọ́ ríṣẹ́ sí, wọ́n sọ pé wọ́n máa gba 2 months salary lọ́wọ́ ẹ̀. Ṣé ìyẹn máa bá lọ́lẹ̀ Yorùbá ni?
Mo ń bọ̀ wá fún yín nọ́mbà mi, ìyá mi.
First salary, second salary, wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀. Bàbá ẹ̀ ló ń bọ́, bàbá ẹ̀ ló ń bọ́, bọ̀bọ̀ yẹn ló ń bọ́, ló tún bọ́ yàwó, ló tún bọ́ ọmọ. Tí bàbá yẹn náà tí ò bá ṣiṣẹ́ gidi sílẹ̀, ṣé bàbá yẹn lè máa bọ́ ọmọ yẹn ni? Ṣé yẹn la fẹ́ máa bá lọ ni? Ẹ wo, ṣẹ́rí, ẹ jẹ́ fọlọ́mì láàyè kó lómi ìpè wọlé bọ̀dá. Ẹ jẹ́ ṣẹ́rí kọ́ta ní.
So
ká para wa nídìí sí ìwé lè ṣe pé kí ni o.
Èyí pípa yẹn náà ni bàbá Akíntóyè ń wò pé ẹ má ká para wa, ẹ jẹ́ àṣe kínní ní tùbítùbí, ká bá governor sọ̀rọ̀, ká bá ọba sọ̀rọ̀. Ẹ mò ń gbọ́ yín sà.
Ẹ wo, ṣẹ́rí èmi tẹ̀mí sọ̀rọ̀ yìí, tọ́lọ́ máa sọ pé ọ̀rọ̀ Yorùbá ní sọlá ni máa bá lọ, máa bá lọ. Ọmọ èmi náà ti bímọ, ọmọ mi náà padà jìrì, a máa ṣàdúrà fún ibi kíbi tí bá wà.
Ọbásanjọ́ ló máa bá lọ, àti Babangida àti Tinubu àti gbogbo tó ń takò.
Ìyá yìí ti pọ̀ ju o, ìyá yìí ó ti pọ̀ ju o, mi lè pa fún yìí o. Àwọn èèyàn sọ́fà lé gan o, ebi ń pa àwọn èèyàn gidi gan o. Tó bá bu gàrí síta sí, tó bá gbé jáde, kó tó gbé jáde kó nílé ẹ, àwọn èèyàn máa bu ẹni bí èèrà ni o. Ebi ń pa àwọn èèyàn gidi gan nílé o. Ẹ má dá wọn bàbá yẹn lóhùn kí àwọn diaspora kọ́ má lè sí sọ̀rọ̀ tí bàbá sọ o. Bàbá wà ó wà òkè, àwọn ọmọ yẹn wà òkè o. Ebi ń pa àwọn èèyàn lé o.
Ok, mo mọ̀ pé bó ṣe ń ká wa lára náà la ṣe máa ṣe. Tó bá tún dọ̀la nísìnyí, àtúwá sọ the same thing, àìtí reaction. Èyí tèmi máa tó máa ń dùn mí náà nìyẹn. Àbá ti ṣí phone line báyìí, ẹbí wa pé gbalagbalagbalagbala gbólógbólógbólógbóló. Nọ́mbà tẹ́ máa pè sí ní +44. Ẹ gbọ́dọ̀ fi code UK sí. Tẹ́ bá ti fi code sí, kò ní dọ́dọ̀ mi. +44 74 04 405917. Àti fi nọ́mbà yẹn sórí fọ́nrán. Ẹ lè pè lórí WhatsApp, ẹ lè pè direct. Ibà yóò méjèèjì lèmi ń gbà. Ó kàn jẹ́ pé ìkan máa máa dín kan lọ́wọ́ ni. WhatsApp or direct, ẹ lè pè. Kóìkì bá a tún nọ́mbà yẹn pè, má kánjú, sára farabalẹ̀ pé 44, ẹ code UK nìyẹn, +4. Ẹ mọ̀ pé ti Nàìjíríà ní +234, +44 74 04 405917, òun ni studio number. Ọbásanjọ́ ní bó bá wù yín kẹ́ pariwo títí lórí social media, ó ní Nàìjíríà ò ní pín. Ó ní bó àwọn èèyàn ti bínú tán láàárọ̀ yìí, àwọn èèyàn ti bínú. Ó yẹ gbóhùn sókè. Ẹni tó bá kọ́kọ́ pè la máa kọ́kọ́ gbé náà. Ẹ̀yin tẹ́ ń pè direct, ẹ̀gbọ́n mi Jìmí Kọ́yà, á máa gbé call yín. Alàgbà tó ń pè lórí WhatsApp wá fún wọn láàyè. Bóhùn yẹn ẹ lè má kí mi pé Kóìkì àkí ẹ láàárọ̀ yìí. Ẹ go straight to the point. Mo ń gbọ́ yín, ẹ̀ ló.
Ok, ṣẹ́rí statement ẹni Ọbásanjọ́ sọ yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mọ̀ pé mo pè yín lọ́kàn, mo sọ fún yín, mo ní hello, ṣé ń gbọ́ mi?
Loud and clear, à ń gbọ́ yín. Mo fi interrupt yín. Wọ́n tẹ́ àwọn èèyàn bá ti ń pè, Kóìkì shut up. À ń gbọ́ yín, ẹ̀yẹn máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín sẹ̀.
Ṣé ló máa ṣe tí Nàìjíríà fún mi break yẹn? Ṣé ẹ pé mo sọ nǹkan fún yín, mo ní ṣé ní gbogbo àwọn Ọbásanjọ́, Tinubu, gbogbo prominent people ní Nàìjíríà, wọ́n ti commit àwọn atrocity kan in the sense that ìjọba bá pín, wàhálà máa wà fún wọn bó ṣe wà yẹn. Confirm, mo sọ fún yín o. Ìjọba Nàìjíríà bá break, wàhálà gbogbo wọn máa sáré, because àìmọye àwọn pọ́pátì tó ti yáwó, so wàhálà ló máa jù fún wọn lọ́rùn. Ìjọba bá ti pín báyìí, àwọn òyìnbó tó fi àwọn ọkọ̀ yáwó lọ́wọ́ ẹ̀, àwọn ẹ̀ máa rise up, so wàhálà rẹ̀ ló máa jù bá wọn. So they will do every possible means láti má jẹ́ kó possible. Confirm, sọ fún yín o, àìmọye secret tó máa tu ìjọba bá fi lè ìjọba tí Nàìjíríà bá break, but kí àṣírí yẹn máa tù làwọn cover. Àìmọye àwọn tó ń sáré, àìmọye àwọn secret tó yẹ pé kò tí ì reflect anybody. Ìjọba bá pín, ẹ máa rí àwọn tó bá ṣẹlẹ̀. So they will do all possible means láti stop break away yẹn.
Okay, ó dà, they will do everything possible.
So kọ́tẹ́ mi kọ́ ni kì í sọ fún yín ní ẹ̀bùn wọ́n ní wọ́n sọ àwọn ní.
Ó dà, bẹ́ẹ̀ ṣe everything.
Ẹ̀yin náà imagine iná ti kánú sókè ló bí i 4 to 5 years lọ, wọ́n sọ fún package wọ́n kọ́ àjọ kéde. So they are trying to stop that movement. Kọ́kọ́ tó láti ṣe nìyẹn. Kọ́ àwọn wọn mọ consequence pé tó bá pín, wàhálà wà fáwọn. Ṣé ìmọ̀ àwọn tó ti fi yáwó ni ẹ mọ̀? Ṣé máa kó bá
Èmi ò mọ̀, mo mọ̀ lóòótọ́.
Ṣé máa kó bá ti sọ ti ta ni?
Mo kódà mo tẹ̀ kò síbi ṣe, kò síbi ṣe fẹ́ mọ̀ yẹn.
Ìjọ tó bá pín, wàhálà máa ṣẹlẹ̀. Ìjọ tó bá pín, làwọn náà máa sáré. Because there will be a problem for most of them.
There will be a problem. Òyìnbó ńlá ńlá ńlá, òyìnbó gẹ̀lùgẹ̀lù.
So they are doing all possible way láti stop movement ẹ̀kọ́ táwọn ṣe nìyẹn. But wọ́n ń fúnra wọn.
Ọ̀dà, wọ́n ní Ọbásanjọ́ ẹ̀bọra Òwu, ẹ̀bọra Anambra, ọmọ Ìgbò, ọmọ Ìgbò jati jati. Kò ń ṣe àwọn Ìgbò, àwọn Ìgbò dá o, torí kẹ má kó tìbẹ̀ yẹn mọ́ mi lọ́wọ́ o. Ọmọ Ìgbò tòun ò dá, àwọn Simon Ekpa dá, àwọn ọmọ Ìgbò ní lọ́wọ́, Yorùbá náà ní lọ́wọ́. Àmọ́ Ọbásanjọ́ ní wọ́n bí wa dá kaná fẹ́ pín Nàìjíríà tóun sì wà láyé. Èmi kọ́ ni mo sọ.
Ní tó bá dẹ̀ wí ni kẹ́ wá sọ lé lórí láàárọ̀ yìí. Ọbásanjọ́ ló ń sọ̀rọ̀, èmi kàn ń bá tún sọ ni. Ẹ̀yin tẹ́ ń béèrè nọ́mbà pé Kóìkì òkúkú fún wa nọ́mbà, tó bá ti wà lórí ètò, wàá máa control ẹ̀, ò ní jẹ́ ká pè wọlé. Ìwọ dẹ̀ kọ́ ní ọmọ Yorùbá nìkan, ìwọ nìkan kọ́ dẹ̀ ló fẹ́ gba Yorùbá nation. Gbogbo alájọ fẹ́ gbà. Ìta bá fẹ́ sọ nísìn, àwa là ń sọ. Platform ẹ̀ la kàn ń lò nítorí pé NTA ò fún wa ní access, Channels ò fún wa ní access, gbogbo wọn ti block ẹ̀. Ìwọ nìkan náà ni òun fún wa láàyè ká wá sun ẹ̀dùn ọkàn wa. Àwọn ọmọ Ukraine lọ jà, wọ́n gbé ìbọn, wọ́n fi lọ bá Russia jà torí pé wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ náà, wọn gbà. Àwọn Yemen, wọ́n bá Amẹ́ríkà jà. Amẹ́ríkà ò tí defeat Yemen bí Amẹ́ríkà ṣe tóbi tó. Ìlú púpọ̀ ló ń bá Yemen jà. Mò ń bọ̀, Bishop Adesina. Àwọn Israel àti Hezbollah ń jà lọ́wọ́lọ́wọ́. Ìjà ń lọ ní Sudan, ìjà ń lọ ní Ethiopia. Àwa wa náà fẹ́ ìjà, a fẹ́ diplomacy. Ọbásanjọ́ ní bí òun ṣe fẹ́ nìyẹn. Ẹ máa wá diplomacy yẹn, ẹ máa gbé lẹ́tà tó bá wùn yẹn gbé lọ sọ́dọ̀ ibi tẹ́ bá fẹ́ gbé lọ. Kẹ́ tó gbé lẹ́tà yẹn lọ, òun ti pè wọ́n pé Nàìjíríà ò ní pín, ká lọ resolve problem àwa àti North àti Igbo, kí gbogbo wa wà ní ṣọ̀kan. Bishop, ẹ bá ní dákẹ́ náà, ìfẹ́ kẹ́ ní kí n dákẹ́ ni pé shut up, Koiki, jẹ́ kí n sọ̀rọ̀. Mo ní ẹ̀yin lẹ ní program, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lẹ, ẹ̀yin lẹ ń fund ẹ̀. Tèmi ni pé kémi kọ́ wá sọ̀rọ̀. Ẹ lè ní shut up, ebi mo sanwó fún ẹ sí bíbá nígbà dẹ̀ sanwó náà, mo ní right láti sọ̀rọ̀. Gbẹ́nu sàn. Mò ń wo program àtẹ̀yìn bàbá àròlé lánàá, ibẹ̀ ni mo sùn sí, mo tẹ̀ wò tán, mo wá ń gbọ́ àwọn ìtàn tẹ̀ ń sọ níbẹ̀ yẹn. Ah, nǹkan ti ṣe Yorùbá, ibẹ̀ kọ́ la fẹ́ lò láàárọ̀. Ẹ̀gbọ́n sókè, Bishop, ṣé bá ṣe máa sọ̀rọ̀ ní lórí afẹ́fẹ́ tá máa jánu àbí kò ẹ mò ń gbọ́.
Ẹ bá ẹ̀yin ẹ máa ṣe iṣẹ́ ilé iṣẹ́, ẹ máa sọ̀rọ̀ lọ. Crisis máa ṣẹlẹ̀ ní diaspora, crisis tún máa ṣẹlẹ̀ nílé.
Where you going?
Pé kò ní pé yẹn, bàbá wọn tanra wọn. Gbogbo nǹkan tí wọ́n máa sá kúrò nílé gbẹ̀yìn, gbogbo wọn máa sá lọ. Títí ara ò bá ti rókùn, tára ò bá ti ro adìyẹ, ó ti tán. Ṣùgbọ́n pé ẹ fẹ́ wọ́n fẹ́ máa gbé yín mọ́ra pé kẹ́ ẹ ṣọmọlúàbí, orí yín ò tí ì pè. Ọ̀kan kò sọmọlúàbí kọ̀ọ̀kan, wọ́n fẹ́ pa yín ni. Wọ́n ní kẹ́ ẹ ṣọmọlúàbí yẹn, wọ́n ti rí pé ọmọ burúkú ni, wọ́n fẹ́ káàmù yín dá, wọ́n máa mú yín ìlú. No, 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 ara ò gbọ́dọ̀ rókùn nílé, ara ò gbọ́dọ̀ ra tiẹ̀ ní diaspora. Diaspora tó ń sá lọ yẹn, a tún máa mú láti airport lọ́hùn-ún, láti máa mú wọn. Tí wọ́n bá ti ń bọ̀, táwọn òyìnbó ẹ̀ bá ti rí bọ́ ọmọ Nàìjíríà kan, wọ́n tẹ̀ fẹ́ mọ̀ bóyá politician ni ló wà nínú plane tó ń bọ̀ lù wọ́n, máa ní kí plane yẹn padà, kó padà ní. Tó bá ṣèṣì land, àwọn ọmọ Nàìjíríà ti dé airport tó ń dà wọ́n láàmú bẹ́ẹ̀ tó máa mú wọn. Security ṣe tí ò bá ṣe pé àwọn leader wọ̀nyí, they are evil people. Tinubu ó pe rẹ̀ ní CIA asset, wọ́n lọ ń fowó register ni o. Bàbá ńlá owó gidi ló ń gbélẹ̀ fún CIA. Mo mọ reason America máa allow such a thing like that. They are abating crime. That is, and America can be sued for that. Now, Ọbásanjọ́ also is CIA asset. Wọ́n fowó ra protection fúnra wọn. Ẹ̀ ń ba ìlú yín jẹ́, ẹ̀ ń loot owó ìlú yín, ẹ̀ lọ fi ń gba. It's like you are insuring your life under an international security. Kọ́ máa ṣọ́ wọn káàkiri. Ọbásanjọ́ is under CIA, Tinubu himself is under CIA. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, àwọn olè bẹ́ẹ̀ yẹn tó ń jówó lù tó lọ ń gba insurance abẹ́ kínní Amẹ́ríkà. Wọ́n ìṣọ́ ara. Bíbélì ní ègbé ni fún ẹni èèyàn tó fi ọmọ ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé. Wọn ò bá fi billions of dollars lọ insure lábẹ́ CIA, ṣìkún báyìí lọ́lọ́run máa mú wọn tó máa pa wọ́n. Many of them ò tiẹ̀ ní kú sí Nàìjíríà, ẹ̀yìn ó di náà máa kú sí. And nǹkan tó ń bẹ̀rù pé ìbọn máa pa wọ́n, ìbọn lè má pa ẹlòmíì, kó jẹ́ pé nǹkan kékeré báyìí ló máa pa wọ́n. Wọ́n máa gbọ́, wọ́n máa pariwo gbọ́, wọ́n ti kú dànù. Àwọn olórí burúkú dédé. Nàìjíríà máa pín. Gbogbo nǹkan tó máa create crisis la máa ṣe káàkiri, both in diaspora and in homeland. Gbogbo nǹkan tó máa create crisis ní gbogbo countries abroad, ibikíbi tó máa ti rí níṣẹ́. Trump ń sọ níṣẹ́ wípé because you are born in America doesn't make you an American. Ntí Trump ń sọ nísìnyí nìyẹn o, pé kẹ̀kẹ́kẹ̀kẹ́ ya yára yín ní brain o, wípé torí pé wọ́n bí ẹ bíbá yóò ń sọmọ Amẹ́ríkà, àmọ́ra wa o ní Trump ń sọ pé òun sọmọ ọ̀dọ̀ wa, oníkálukú yín lọ trace root yín. That's what Trump is saying now. I'm just reading it up here.
À ń gbádùn yín, Bishop o, à ń gbádùn yín o.
Wọ́n máa lé àwọn míì kúrò, wọn ò ní mú $1 kúrò lamẹ́ríkà padà.
Mo ti lọ change aṣọ ogun mi báyìí.
Mo ń gbọ́ yín o, Bishop.
Orí àwọn èèyàn ò tí ì pè.
Ó dáa.
So gbèyí tó bá sọ tó ń sọ yẹn, ó ṣeré ni. Tó bá kọ ìgbà táwọn ọmọ Benue tó sun oko ẹ̀, ó lọ sọ̀rọ̀ kan, mo mọ̀rọ̀ kọ́rọ̀ tó lọ sọ. Wọ́n sun oko tó ní ní Benue, wọ́n sun gbogbo oko àgbàdo tó ní dànù. Kìnìún yẹn ó ṣèkì ẹ̀. Ó sọ̀rọ̀ bí ọmọlúwàbí the next day.
Ó dáa. Ok.
Bàbá olórí burúkú.
Bàbá olórí burúkú.
Bọ́ǹbù ẹyọ kan náà máa sọ sí ọ̀tà fún àwọn ẹ̀yẹn tí tó máa sá lọ. Wọ́n fẹ́ protest lásán ni ó sá lọ, tó rú ló sá wọnú airport, ló sá lọ, tó lóun lọ fún kinní kan. Wọ́n fẹ́ wọn mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní protest àwọn ọmọ yẹn nígbà yẹn. Wọ́n rò pé nǹkan tó ṣẹlẹ̀ ní Kenya ló fẹ́ ṣẹlẹ̀. Tó òru ló ọdún ọjọ́ kejì ló ti ń sá lọ. Àwọn wọ́n máa ń sọ̀rọ̀ bíi pé Ọlọ́run wà lẹ́yìn wọn, àwọn ọ̀lẹ ọlọ́lẹ̀ yìí. Ó ń rúgbó bọ̀ ní díẹ̀díẹ̀.
Ó ń rúgbó bọ̀ díẹ̀ díẹ̀.
December ló máa bẹ̀rẹ̀. Oníkálukú máa mọ level. Thank you.
Ẹ ṣé gan ni. Ẹ má bínú, èèyàn wa, rí i pé mo ti lọ yíra padà torí pé tíyàn bá ti wà nínú ogun, èèyàn gbọ́dọ̀ múra bí ogun náà ni. Torí àwọn kan ní àsínú ogun. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè ẹ, mo máa ṣe adjustment. Mo ti lọ gba fóònù mi kan lọ́wọ́ àwọn ọmọ mi. Ẹ pè wọlé ká gbọ́n tẹ́ fẹ́ bá wa sọ. Ẹ̀yin lẹ lètò. Kí lẹ̀yin fẹ́ sọ? Kí la fẹ́ bára wa sọ láàárọ̀ yìí? Ṣé a kàn máa pariwo lórí social media ni àbí a máa activate?
Hello, Mr. Koiki.
Mo ń gbọ́ yín, sà.
Hello.
À ń gbọ́ yín, ẹ máa gbóhùn sókè, à ń gbọ́ yín.
Ṣẹ́rí, ẹ sọ statement kan ẹni ẹ sọ statement kan ẹni àwọn enemy fẹ́ kí break away ṣẹlẹ̀ wọ́n pọ̀. Ṣẹ́rí, ẹ ti sọ fún yín, ẹ lọ àzẹ. Ṣẹ́rí, gbogbo àwọn tó ní business àbí tó ní business, wọn ò ní break nípa bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Ẹ gbà pé sọ fún yín. Òun ni tẹ́lẹ̀ fẹ́ sọ pé Adébóyè sọ kiri kan, wọn ní àwọn ọmọ àpótọ́ tí break yẹn bá ṣẹlẹ̀, wàhálà máa wà fáwọn àwọn òbí àwọn ní báyìí, wàhálà máa wà. Wọ́n máa ní láti advice to their own rule, so which is going to be very difficult for them. So wọn ò ní break away ṣẹlẹ̀. Bájọ́ wà papọ̀ yẹn ló ń pè bọ̀ àwọn wọn rí èrò business wọn lọ.
Business wọn lọ, wọn rí Mo ń gbádùn yín, mo ń gbádùn yín.
Ẹ ti jẹ́ àkọsí mo sọ.
Mo ń gbádùn yín. Ó dà, ẹ já fún ẹlòmíì láàyè láti bíbà. Ìyá wa, ìyá dáadáa, ìyá lálùbáríkà, ẹ ti wà lórí ètò.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, bàbá mi.
Ẹ wà lórí ètò, ẹ bá wa gbóhùn sókè, mọ́mì. Ẹ já gbọ́ látọ̀dọ̀ àwọn ìyá dáadáa.
Ṣe rí Ọbásanjọ́ bí làkà ẹni tó ṣẹ̀ṣẹ̀ ẹni tó pè torí pé ó lágbára, kò lágbára tọ́lọ́hùn.
Bẹ́ẹ̀ni, wọ́n tó bẹ́ẹ̀.
Kò tí ì ṣe tọ́tọ́ ló fẹ́ mu ni. Torí Ọbásanjọ́ máa ṣẹ̀sín.
Ó máa ṣẹ̀sín.
Gbogbo àwọn tó jẹ́ àwọn tó rò pọ̀ ní agbára nílùú Nàìjíríà yẹn, mo fi Ọlọ́run tó dá mi, tó dá gbogbo àgbáyé, mo fi búra, wọ́n máa ṣẹ̀sín gbẹ̀yìn ayé wọn ni.
Láìpẹ́ láì jìnnà, agbára Ọlọ́run.
Wípé àníkò nílẹ̀ Nàìjíríà yẹn, à á gba ilẹ̀ yẹn pẹ̀lú ògo Ọlọ́run. Bàbá gbà lójú wọn, à gbà lẹ́yìn wọn, ṣọlọ́ lórí burúkú ni wọ́n ni.
Ó dà.
Gbogbo ohun tí wọ́n ń ṣe yìí sà, nítorí gbogbo àwọn nǹkan tó ti ṣèrú kójọ ni.
Mo ń bá ìtawà mi bẹ̀, mo fẹ́ adjust. Mo ń gbádùn yín, mo ń gbádùn yín, mọ́mì.
Gbogbo nǹkan tí wọ́n ti ṣèrú kójọ náà ṣe fẹ́ ká lọ, a máa lọ náà ni.
Gbogbo tó ti kó jọ, Ọbásanjọ́ farm, Ọbásanjọ́ kinní kan, gbogbo kinní ẹ̀ náà ti fẹ́ ká lọ, àbí n tẹ́ ń sọ nìyẹn?
Àní gbogbo àní ṣe rí, ẹ máa gbọ́, àwọn olóògbé náà ti kù yìí.
Mo ń gbọ́ yín.
Wọ́n kàn kó ọ̀rọ̀ jọ ní.
Wọ́n ń kó jọ rẹpẹtẹ ni o.
Ọ̀rọ̀ jọ tí ò mẹ́ni tó máa ná.
Bẹ́ẹ̀ ni Tinubu náà ń kó jọ o, gbogbo wọn lọ́jọ́ ń kó jọ o. Kò ń ṣe Ọbásanjọ́ nìkan o, gbogbo wọn ni o.
Ṣé ẹ gbọ́ sà? Ṣé rí gbogbo wọn máa ṣẹlẹ́yà gbẹ̀yìn ni?
Mo ń gbọ́. Àmì o.
Ìdí ètò dẹ̀ ṣe máa ṣẹlẹ́yà ni wípé àfi tí yàrá bá jẹ́ ọmọ Yorùbá.
Ké àfi tí yá ọba jọmọ Yorùbá.
Àti tí àwọn ọmọ Yorùbá bá wà káàkiri àgbáyé tí wọ́n sọ náà ní tí wọ́n ń sọ́fà.
Àìmọye àwọn tó níwèé tó yẹ pé pásítọ̀ ti gbá, tàfà ti gbá, babaláwo ti gbá.
Ẹgbẹ́ rí àwọn ọmọ tó wà ní Arab country bá ṣe ń fìyà jẹ wọ́n.
Àwọn yẹn tẹ̀sí wọ one chance pé àfi tá a bá parọ́ fúnra wa. Mò ń gbọ́ yín, mọ́mì.
Ẹ wá wo àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kó sínú prison. Wọ́n nítorí pé àwọn ò ní embassy ń bẹ̀ náà wọ́n ṣe ń fìyà jẹ àwọn ìlú tó kù tó jẹ́ Africa country, wọ́n ń fìyà jẹ wọ́n bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, gbogbo èyí tẹ́ ẹ bá mi gbé tó yẹ jọ̀ọ́.
Wọ́n ní kẹ́ share, wọ́n náà share program yìí, àwọn èèyàn share, so Ọbásanjọ́ gan ò ní gbọ́. Ó jẹ́ kó Ọbásanjọ́ gan máa gbọ́ ní Ọ̀tà nílé ẹ̀ báyìí pé ariwo ẹ̀ là ń pa lọ́wọ́lọ́wọ́ lórí social media nísinsìnyí.
Ó ń sọ ìlẹ́bọ̀ra òun, ọmọ àlè gidi ni yín, bàbá.
Àwọn ọmọ Yorùbá ti bínú tán.
Bàbá, ọmọ àlè gidi ni yín. Gbogbo bẹ̀rẹ̀ ṣe fìyà jẹ ọmọ Yorùbá pátá, ìyà jẹ gbogbo ọmọ tó tara yín jáde.
Àmì, mo ṣàmì sí yẹn, àmì, mo ṣàmì bí mo bá ń ṣàmì.
Òun abẹ́ìṣẹ́ bàbá wò láti ìran ìkan lórí ìran méje ni. Bàbá Ọbásanjọ́, ẹ̀ ní lọ láì má jìyà.
Àmì, àmì, àmì Allah.
Báyìí bí bàbá Jílẹ̀ ṣe lágbára tó lówó tán.
Ìyẹn ti wà lórí wheelchair. Ọlọ́run ní jẹ́ kó dìde, ibi tó máa padà kú sí nìyẹn, lórí burúkú tó padé légé wa.
Bàtà ẹsẹ̀ ò lè, ẹsẹ̀ bàbá Jílẹ̀ ò lè wọ bàtà mọ́.
Láíláí, ó ń yàgbẹ́ gan báyìí, pampers ló ń dè fún.
Wọ́n wọ ṣòkòtò fún ni.
Kò ń ṣe ṣòkòtò nìkan, wọ́n wọ pampers fún gan ni, pampers ló ń wọ̀ fún.
Bẹ́ẹ̀ ni, gbígbẹ̀yìn ayé gbogbo wọn ṣe máa rí nìyẹn.
Àmín Jésù Kristi.
Olóòtú, gbogbo ìjàjọ Yorùbá, àní wọn ò ní lọ sẹ́ẹ̀. Àní gbogbo àwọn tí wọ́n pawọ́pọ̀ tí wọ́n ní kó lọ ká Sunday Igboho mọ́lé, tí wọ́n pa Àdògán, tí wọ́n pa Àfáà Fàtáyì, ẹ̀jẹ̀ wọn ò ní jẹ́ kó sinmi. Kò sí bá ṣe lè fẹ́ ṣe sà, wọn ò lè rí náà lè rí ẹ̀jẹ̀ ẹ̀yẹ tòun.
Mo gbádùn iná mi.
Kó ní kálukú máa lọ lò ẹ̀.
Ṣé pé tẹ́yìn náà sọ ni pé kólúkálukú máa lọ ní solution?
Gbogbo bá ń jẹ́ tọ́lọ́hún.
Ẹ bọ́ Ọbásanjọ́ ní táwa àti ẹni sùúrù, mummy, grandma, Ọbásanjọ́ náà wà àti northerners ká lọ yanjú áwù tó wà lára wa, ká lọ resolve ẹ̀, ká jọ bára wa ṣe.
Kò ní sóríire.
Èyí èpè tí wọnú ẹ̀, èpè ńláńlá.
Ẹ̀mí àwọn ọmọ tó kú lójijì tí wọ́n rí tí wọ́n fi lọ sọ́sítù àti gbogbo àwọn UCH tí wọ́n paná mọ́ lórí tí wọ́n kú, àwọn tí ò yẹ kí wọ́n kú àti gbogbo ọmọ Yorùbá tí yà ń jẹ káàkiri tí wọ́n fi wọ́n ṣe rú.
Grandma ti bínú tán láàárọ̀.
Ọlọ́wọ̀n ní jẹ́ kó ọlọ́wọ̀n kò ní sílọ fún Ọbásanjọ́ pẹ̀lú ẹnu tó fi sọ̀rọ̀ yẹn.
Àmì, èmi bá ń ṣàmì sí ìmọ̀.
Àwọn ló wà láàrin àwa àwọn àlèmọ́ ń jẹ̀rí. Àwọn tí wọ́n dá àpapọ̀ mọ̀, àwọn tí wọ́n bá ṣe ń ṣèjọba, àwọn point of illiterate kí wọ́n wá lọ kó wa papọ̀ mọ́ wọn.
Ẹ pẹ̀lẹ́, ẹ mọ mi, grandma, ẹ mọ mi, ẹ bá wa mọ mi, ẹ bá wa mọ mi.
Àwọn ìyà jẹ ọmọ aládé.
British ló ṣe yẹn.
Ẹ wá ní ká má lọ.
Britain ló ṣe yẹn.
Gbogbo ẹ̀dá tó bá ronú pé ká má lọ kò ní jèrè láyé, kò ní jèrè lọ́run.
Èmi bá yín ṣàmì sí yẹn, mummy, mo ṣàmì sí.
Gbogbo àwọn Tinubu blogger pátá, ojú tì yín, ẹ̀rẹ̀ jáde kẹ wá sọ̀rọ̀.
Ẹ wọ́n ní ká túbọ̀ ṣe sùúrù.
Wọ́n pẹ́ lẹ́nu gbogbo yín.
Àmì.
Ẹ̀yin olè oníjẹkújẹ yìí. Ọjọ́ ọjọ́ bí ọ̀tọ̀ yín.
Grandma ti bínú tán láàárọ̀.
Bàbá Akíntóyè ló máa gbẹ́ sí Yorùbá, ó máa gbé sí, ó máa gbé sókè báyìí. Tí tẹ̀lé táwa náà máa tẹ̀lé wọn.
Àmì, àmì Jésù Kristi.
Lágbára Ọlọ́run.
Àmì.
Gbogbo ẹni tó bá ní ká má lọ, ikú ló máa pa wọ́n.
Bí Ọbásanjọ́, àmì. Ah, YouTube méjì là ń ṣe ni.
Ọbásanjọ́ tí ò bá já wá.
YouTube méjì kẹ̀.
Ọmọ àwọn ọlọ́pọ̀ máa
Ẹ lè sọ fún mi látẹ̀kùn YouTube méjì báwo?
Ó máa tọ̀ sára ni. Mi ò tí ì mọ orú mi tí ì mọ orú bàbá aláwọ̀ tó lè ṣiṣẹ́ fún ẹ títẹ̀ ò ní jẹ̀yà.
YouTube méjì là ń ṣe látẹ̀kùn náà
Tinubu, títẹ̀ ò ní jẹ̀yà. Ẹ jẹ́ pálábá nínú ìyà. Ẹ máa kówó yẹn jọ. Gbogbo yẹn máa jẹ́ orú mọ́ yín lọ́wọ́ ni.
Ọ̀dà, ẹ jẹ́ ká end YouTube méjì là ń ṣe.
Ní agbára Ọlọ́run kọ́kọ́ ní ṣe ọba Akíntóyè. Ìkọ́kọ̀
A máa end eléyìí, ẹ lọ join YouTube tó wà.
Ọláyọmí Kóìkì.
Àmì, wọ́n ń ṣàdúrà fún mi lọ́wọ́lọ́wọ́, àwọn èèyàn ṣàmì. Bàbá ti ń ṣàdúrà fáwa tá à ń ṣètò báyìí, àwa la gbójú sí ẹlòmíì ò gbójú síta ṣe, ẹlòmíì máa ń pè gan ní kó má dárúkọ wọn. Ẹ̀hẹ́n, ẹ bá ṣàmì lé lórí. Ẹ bá mi lọ sórí the next YouTube. Ẹ lọ sórí the next YouTube. Àmì Jésù. Ẹ ṣé gan ni, grandma, ẹ ṣé gan, ẹ ṣé gan ni. Àmì, àmì. Ikú gbóná, ikú gbóná ló gbọ́dọ̀ pa ẹni tó bá ní kí Yorùbá máa lọ.
Ikú gbóná
Ikú gbóná, ikú gbóná.
Yẹn tẹ́ẹ̀sẹ̀ ká lọ yẹn, ikú gbóná ló máa pa
Wọ́n ní kú gbóná ló máa pa gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ jẹ́ kí èmi ń ṣáájá ajánásù ni. Wọ́n ní kú gbóná ló máa pa gbogbo ẹ̀yin bàbá tí ẹ ní kí Yorùbá kó má bọ̀, tí àdé ń jẹ wá, ẹ̀yin bàbá òfò, ẹ̀yin bàbá olè, ẹ̀yin bàbá criminal, ẹ̀yin bàbá olóòṣà, ẹ̀yin olè.
Ẹ lè kọ́, kò sí léwòsàn, kò sí school gidi. Gbogbo ọmọ ti lọ lẹ́jọ́ wọ́tá ẹ̀ ní sóríire.
Wọ́n náà ní sóríire.
Ẹ lọ mú wọn. Àwọn wèrè EFCC tí ẹ kọ́kọ́ gbogbo wọn. Wọn ò lè Àwọn ará àwọn yahoo Wọ́n máa lọ mú wọn.
Bí Yahaya Bello.
Ta ló fọ ọmọ yahoo yahoo? Ta ló fọ ọmọ yahoo yahoo? Kí Nàìjíríà bá wọ́n kìdá ní àbíjẹ́ ẹ̀ máa gbọ́ yahoo yahoo. Àwọn olórí burúkú sọ pé Ikú gbọ́dọ̀ ló máa pa gbogbo yín.
Grandma ti bínú tán. Àmín. Àmín.
Ẹ̀ ní jèrè àwọn ọmọ tẹ́ ẹ bí.
Àmín.
Èébì àjẹ wá.
Ẹ wọ́n náà ní jèrè àwọn ọmọ yín.
Èébì pa wá.
Ẹ ní jèrè àwọn ọmọ yín.
Èébì àjẹwọ́ ẹ̀ṣẹ̀ bí pa wá. Èébì ẹ̀tọ́ wa dùn wá. Ẹ̀gbẹ́ wa lójú ẹtí fún wọ̀ wá. Ẹ wá ní kó lọ́ọ́ máa mú yín. Ọlọ́wọ́ á mú yín tọmọtọmọ ni.
Àmín Allah, àmín Allah. Àwọn èèyàn ṣàmì mọ́.
Ọmọ ẹgbẹ́ ìjọba bá mi.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni grandma, ẹ ṣé gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ grandma. Gbogbo ẹni tó bá fẹ́ pè, nọ́mbà náà ní +44 74 04. Ẹ wá sọ ẹ̀dùn ọkàn yín, ẹ wá bá Ọbásanjọ́ sọ̀rọ̀, ẹ wá bá Dangote sọ̀rọ̀, ẹ wá bá àwọn bàbá Fẹ́nifẹ́re sọ̀rọ̀. Kí ló fà? Ẹ bá wa mute background bàbá mi tó ń pẹ́. Ẹ tó bá ti ń pẹ́, bá wa mute tinú lé, torí ẹ̀yin tí Amẹ́ríkà ẹ dìde o, ẹ̀yin tí Canada ẹ dìde o. Ọbásanjọ́ ni wọ́n bí wá dá pé ká pín Nàìjíríà mọ́ òun lórí. Ó ní àtó bẹ́ẹ̀. Ó ní bó bá wùn kẹ́ gbé lẹ́tà, ó ní bó bá wùn Ìgbòho kó máa gbé lẹ́tà káàkiri. Ó ní kódà bó bá wùn kẹ́ wá sí Nàìjíríà gan, òun máa ní kí wọ́n dì pẹ̀lú gbogbo wa. Ẹgbọ́n sókè, alàgbà wa tó ń pè. Èmi kọ́ mo sọ, Ọbásanjọ́ ló sọ yẹn o.
My brother, ẹ káàárọ̀, Mr.
Èmi kàn bá yín fẹ́ sójú dáadáa ni, torí ẹlòmíì tá a bá fẹ́ sójú bẹ́ẹ̀ kò ní yé yín. À ń gbọ́ yín o. Kébì náà ti lọ change aṣọ báyìí, mo ti bọ́ sínú ogun báyìí, torí Ọbásanjọ́ náà bá fẹ́ wọ ogun, àjọ fẹ́ wọ ogun báyìí ni. Àjọ fẹ́ wọnú ogun báyìí ni. Ọbásanjọ́ sọ̀ ń wò mí, ó mọ̀ ká ti ríra rí dáadáa lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ méjì. Ẹgbọ́n sókè, alàgbà tó ń pè. Ẹ jẹ́ ń pè tèmi. Wọ́n ń gbọ́ yín ní gbogbo àgbáyé títí dé New Zealand, kódà aléyàn tó ń gbọ́ wa ní Afghanistan. Ẹgbọ́n sókè.
In fact, ṣe rí àwọn bàbá wọn yẹn, ìkọ̀kọ̀ tí mo kàn fẹ́ sọ ni pé àwọn ọmọ Ìgbò tá à ń rí lónìí, tẹ rí pé gbogbo àwọn àgbàlagbà wọn kò sí kankan tó lè bá wọn sọ gbogbo nonsense tí àwọn àgbàlagbà wọn bá wa sọ yìí. Èmi fẹ́ fi kinní kan dá àwa ọmọ Yorùbá lójú pé àwọn ọmọ Ìgbò yẹn ò jí lórí tó wa o, but nǹkan tó ń kó bá wa ni pé a ti respect àwọn bàbá wọn yẹn ju ibi tó yẹ lọ. Respect tá à ń fún wọn ti pọ̀ jù. Òun ló jẹ́ kí wọ́n ẹ́ńtà àwọn báyìí. Somebody like Ọbásanjọ́ yẹn yẹ kó lè jáde láti máa bá wa sọ gbogbo rubbish tó ń bá wa sọ yẹn, because pé kí ni, òun kọ́ ló nílẹ̀ Yorùbá, Tinubu kọ́ ló nílẹ̀ Yorùbá, gbogbo àwọn politicians yẹn kọ́ ló nílẹ̀ Yorùbá. Because of the respect we have been giving these people, ó jẹ́ kán rí wa non-entity, bẹ́ẹ̀ pé àwọn nǹkan kan àti pé kò sí nǹkan kan tá a lè ṣe. Ok, ẹ wo ní ọ̀rọ̀ pé wọ́n fẹ́ amalgamate, wọ́n sign ìwé, wọ́n sign ìwé fún 50 years, wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀wọ̀n ni. Àá rí i pé wọ́n máa ẹ máa ń sọ̀rọ̀ kan Mr. Koiki pé testing testing now. Ìgbà kan bọ̀ Ìbàdàn yẹn, ọ̀rọ̀ yẹn jáde dáadáa pé àwọn Fúlàní test wa ni, which is true. Àwọn bàbá yẹn náà test wa ni. Tẹ bá rántí ìgbà kan sọ pé àwọn ẹgbẹ́ àwọn farm kìíní kan, wọ́n kóra wọn jọ, wọ́n sign peace agreement pẹ̀lú Fúlàní. Ẹ rí i pé àwọn Yorùbá àríyáàsì lórí ọ̀rọ̀ yẹn, wọ́n test wa, wọ́n jẹ lọ. Gbogbo nǹkan oríṣiríṣi tí wọ́n ṣe, wọ́n test wa, wọ́n jẹ lọ. Wọ́n lọ pààyàn lóńdó State ní fáwọn ọjà bá àwọn èèyàn tó wà lóńdó State sọ̀rọ̀ sọ́nsìn pé ṣé kìí ṣe pé ẹ lọ dìbò? Wọn láwọn kẹ̀ wọ́n tó bá yẹ pé ẹ lọ dìbò ní nǹkan tí mo sọ fún ọmọ sọ yìí, mo ní mi ní báyìí sọ̀rọ̀ mọ́ láyé. Wọ́n láwọn ò lọ dìbò. Nǹkan tí mo ń tà sáà sọ ni pé àwọn tí wọ́n ṣe ń ṣe tẹ́sí tẹ́sí, wọ́n rí pé àwọn ọmọ Yorùbá àríyá, wọ́n wá sílé bàbá olóyè Ìgbòho, wọ́n kọlu lé bàbá yẹn, àríyá. Àwọn tí wọ́n yẹn sọ̀rọ̀ nípa 50 years, àríyá. Irú gbà, in fact, tí wọ́n ṣe bí kí orúkọ ẹ̀ tó wá sí Nàìjíríà tó wá sọ nonsense yẹn pé kíní kan baby Islamic tó pé 50 years kíní kan. In fact, mi ò rí nǹkan tí ò jẹ́ kí àwọn ọmọ Yorùbá ti bọ́ síta pé ẹ kí ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ ní kúre bẹ́ẹ̀, but àríyá àsọ̀rọ̀ ìgbà wo lọ́bàṣánjọ́ ò ní bọ́ síta? Tó bá tún dọ̀là ń sìn, ẹlòmíà tó bọ́ síta sọ ìtọ́jú bẹ́ẹ̀. Sọ́gbọ́dà kan bá sanjọ́ yẹn wọ́ọ̀dì èèyàn tó bọ́ síta, èèyàn tó yẹ kó wọ́n rí kọ́ńdẹ̀ lókùúta pa, àbí kán lọ ká mọ́lé, àbí bá kan ká fi bá ṣe jẹ́ Yorùbá bẹ́ẹ̀. Mo fẹ́ bí mo ṣe sọ, àwọn ọmọ Yíbò ní wèrè lórí tó wa, ṣùgbọ́n torí sáà rẹ̀ gbé kan bàbá yẹn, and I think it is the right time for us to put that aside pé à ń respect àwọn bàbá wọn yẹn, because wọ́n tẹ̀ wá lójú, wọ́n sọ fún wa pé nǹkan yìí òun lélẹ́yìí, àwọn ò ní fún wa. Okay, this is where we are. Àwa tá a jẹ́ ọ̀dọ́, a lè fẹ́ ìyàwó kan. Àwọn bàbá wọn lè fẹ́ ìyàwó 10. Wọ́n fẹ́ ìyàwó
Kódà mo mọ ìyàwó Ọbásanjọ́ kan, màmá yẹn dáadáa báyìí. Ẹ kì í máa go into detail, àjọ pàdé ní àkókò, màmá dáadáa ni màmá náà.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn make point o. Ó mú yes wá o. Wọ́n ẹni sùúrù, ẹjẹ́ bá yẹn, ẹni sùúrù, ẹjẹ́ bá yẹn elaborate bẹ́yẹn. Wọ́n ní àwọn tí wọ́n wà nísìn, wọ́n ní ẹ̀ lè fẹ́ ìyàwó kan. Wọ́n ní Ọbásanjọ́ kò níyàwó kan, ìyàwó tó ní multiple ìyàwó ni, girlfriend sùn lọ rẹpẹtẹ. Ó dẹ̀ fi asset Nàìjíríà, ó fi kẹ́ wọn níkẹ́. Ó wá ní ẹ̀yin ọmọ Yorùbá, ó ní ẹ̀ tó bẹ́ẹ̀. Kódà mo tún ti rí átíkù kan tí Ọbásanjọ́, mò ń bọ̀ lọ́dọ̀ yín brother mi, ní 2021 lórí This Day. Ọbásanjọ́ ní it will cost Nigeria more to break up than to remain one, pé ká má jẹ́ kó break torí pé ó máa cost wa more. Èèyàn kan tún béèrè topic gbogbo táwọn sọ ìgbọ́ Ọbásanjọ́ ni ẹsẹ̀ jí ni ẹ̀ ń béèrè topic nípa Ọbásanjọ́ ní wọ bí daddy wa da àti mummy wa ká break Nàìjíríà. Ó ní bó bá wùn Ìgbòho kẹ gbé lẹ́tà lọ síbi tó bá wùn yìí. Ó ní kẹ lọ sọ́ta ti áwù áwù tó wà láàrin ẹ̀yin àti northerners, ẹ lọ yanjú ẹ̀ ní ẹ má máa sọ pé fẹ́ break Nàìjíríà. Òun ni topic tá à ń sọ̀rọ̀. Ẹ má gbinú pé mo jágbe mọ́ yín. Ẹ bó ṣe wà náà là ṣe ń sọ yẹn. Ẹgbọ́n sókè, alàgbà tó ń pè wá.
At the expense of àwọn ọmọ Yorùbá.
Àwọn èèyàn pín ètò yìí mọ́, àwọn èèyàn bá mi pín ètò yìí tó dẹ́ ẹ̀ bá pín ètò yìí, Ọbásanjọ́ gan ò lè mọ̀ bá ń bá wọn sọ̀rọ̀ láàárọ̀. Ẹ bá wa gbọ́ wọlé share button. Mo gbọ́ yín, brother mi, má bínú sà.
Wọ́n fẹ́ yàwó 10, wọ́n fẹ́ yàwó 15. Àwa tá a ti díù fún ìyàwó, a lè fẹ́ yàwó. Àwa tá a ti díù fún iṣẹ́, a lè níṣẹ́. Ẹ̀dẹ̀ fi hàn wá báyìí pé kò sí nǹkan tá a máa ti fún. Okay, it is time for us láti gbé respect yẹn sẹ́yìn, ká tẹ̀ fáwọn bàbá yẹn lójú, ká ti jẹ́ kán realize pé tó bá kọ̀ tó ń sọ fáwọn òní kú, ó yẹ ká fi ikú yẹn, ó yẹ ká fi káwọn mọ́lé ni. Torí tẹ́ bá wo Sam Ekpa, the prime minister, tẹ́ bá wo gbogbo nǹkan tó àfikún wọ̀nyẹn ṣe lọ́wọ́lọ́wọ́ sí i, mo wo gbogbo fídíò wọn kan lánàá, àwọn naval officer wọn tó ń ṣe parade, a rí pé àwọn people wọ̀nyí already àwọn ti yọra wọn kúrò. Wọn kò, àwọn yẹn already kò sẹ́ni tó lè wọ́n máa bá wọn sọ nonsense tó ń bá àwọn ọmọ Yorùbá sọ. Wọ́n dẹ̀ fún àwọn ọmọ Yorùbá gangan ló di Nàìjíríà yẹn mú. Tinubu bó ṣe wà yẹn, mò ń fi gbogbo ẹnu sọ, ọ̀lẹ́ làwọn people wọ̀nyẹn. Wọ́n máa sọ pé already lónìí, gbogbo àdúgbò yẹn máa sá lùgbó ni. Ẹ gbọ́dọ̀ sí Tinubu sọ ní kó tó di pé wọ́n ṣe election yẹn. Natasha, woman yẹn tó sọ fún ọ̀fẹ́ fi jẹ mínísítà ńgbà yẹn, ó béèrè lọ́wọ́ Tinubu pé kí ni plan tó ní fún àwọn north kó tó di pé Tinubu bá tẹ̀ sí London. Ó wá sọ̀rọ̀ nípa security pé kí ni plan tó ní fún wa ní north nípa security. Tinubu sọ fún pé òun ò lè dá sọ̀rọ̀ security because wọ́n máa pa òun. Ọ̀lẹ́ làwọn bíbọ̀ wọ̀nyí kẹ̀ akọ̀wé rò pé bóyá ṣé torí ìbọn tó ń kó káàkiri, àwa ní nǹkan tó jù bọ́ lọ lọ́wọ́, kò sí nǹkan kan tí wọ́n lè ṣe fún wa. Ó náà ò lè ó ní. So if wọ́n somebody like ọba Tinubu ń sọ̀rọ̀ pé ẹ̀rù ń bà fún wọn máa pa òun, ẹ jọ̀ọ́, ṣé ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Insecurity ó ń bọ̀. In fact, àwọn tí àwọn ọmọ Yorùbá kan ti pa lẹ́nu gbà tí Tinubu débẹ̀ yìí, ẹ lọ sí statistics yẹn, Mr. Koiki, á ti ju àwọn Yorùbá tí wọ́n pa nígbà tí Buhari lo 4 years lọ.
Ọ̀rọ̀ rèé o, àwọn èèyàn dá sọ̀rọ̀ yìí mọ́ o, àwọn èèyàn dá sọ̀rọ̀ yìí mọ́ o. Òun náà ń béèrè nísìsiyìí pé àwọn ọmọ Yorùbá tó ti pa nígbà tí Tinubu ti débẹ̀ ó ti ju àwọn ọmọ Yorùbá tó pa lọ nígbà tí Buhari wà níbẹ̀. 29,000 ẹ̀ lọ́mọ Yorùbá tó pa nígbà Buhari, and that's for 8 years. So ten sọ nísìnyí pé ti Tinubu yìí nísìn, ó ti ju 29,000 lọ láàárín ìgbà tó débẹ̀ yìí.
Ó wọ́ọ̀sì, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ rèé o.
Àwọn tó bá fọ́lọ̀ ló kù.
Ọ̀rọ̀ rèé o.
Ẹ kàkà síbẹ̀ náà, wọ́n lè dúró, wọ́n tún sọ fún wa pé kò sí nǹkan tá a máa ṣe.
Ìyẹn ló máa ń yà mí lẹ́nu. Wọ́n ní kò sí nǹkan kan tá a máa ṣe. Ọbásanjọ́ sọ bẹ́ẹ̀.
Bàbá tó bí mi lọ́mọ, Ọlọ́run nìkan ló lè jọ́ọ̀jì mi fún ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ̀rọ̀. Gbogbo àgbáyé ló
Ẹ tẹ̀ ní parọ́ yàn ní láti parọ́. Bàbá wa síbi àti ń parọ́ ní bíbá yìí, à ń parọ́ ní bíbá rárá, òtítọ́ la máa ń sọ.
Pẹ̀lú ọjọ́ sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ débì kan, mo ní sà, mo ní kò sí nǹkan tí mi ò lè ṣe láti protect family mi. Mo ní màmá wà lẹ́sìn, Fúlàní àwọn apá mi mọ́lé, àwọn máa rape ìyàwó mi lójú mi.
Èé o.
Àwa sọ fún ọ̀fẹ́ ṣe kankan.
Èé o.
Àwọn máa ṣe anything. Ah, ó ní kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, ó wá mú mi lọ́tì, wọ́n á dá
Volume wà ń bẹ́ẹ̀, ẹ̀tọ́ ní kò sí volume. Volume wà ń bẹ́ẹ̀.
Mo lẹ́yìn ti fail wa. Mo sọ fún daddy, mo ní ẹ̀yin ti fail wa, ẹ̀yin tí mo wò, mo lẹ́yìn ti fail wa.
Daddy ti fail, mummy ti fail.
Mo lẹ́yìn ò lè fail àwọn generation tó wà lẹ́yìn mi. Mo ní irú rádaràda wo nìyẹn? Pé àwọn wà báyìí, Fúlàní dẹ̀ ń gbalẹ̀ mọ́ wa lọ́wọ́.
Happy Sunday, happy Sunday o. À ń ṣe service lọ́wọ́ níbí báyìí o. Ẹ bá wa pín, ẹ bá wa pín service wa o. À ń ṣe service lọ́wọ́ níbí báyìí ni o. À ń ṣe service lọ́wọ́, Sunday service ni o. Ẹ bá wa pín, ẹ bá wa pín.
Àwọn European country dẹ̀ sọ fún wa pé a máa ṣe ẹrú, a máa sìn wọ́n lọ. Àwọn politician dẹ̀ tẹ̀ wá lójúmọ́lẹ̀. Ẹ́ ok, èló ni wọ́n fún àwọn tó dìbò lóńdó sí?
Wọ́n fún wọn 5,000, wọ́n fún wọn 5,000, 5,000.
Àwọn pé àwọn ti dìbò. Ẹ̀yin náà wo level ibi tí poverty dé. Ìgbà míì gan àní blame àwọn pípọ̀ wọ̀nyí. Mr. Koiki, ẹlòmíì sà, ẹlòmíì tẹ bá rí ẹlòmíì níbi tí ebi ti pàdé, tẹ bá fún ní ₦200.
Ah, èmi tẹ̀ ti sọ pé mo ní 12 years from now, wọ́n máa negotiate ₦1,000 pẹ̀lú àwọn èèyàn wa. Ẹni tó bá mọ tán pè ní ₦1,000, tó bá máa fi di 12 years from now, and that 12 years mi pé wọ́n máa ti ṣe election mẹ́rin léraléra, wọ́n máa ní kẹ́ gba 1,000, inú yín dẹ̀ máa dùn, ẹ máa gba 1,000, inú yín máa dùn, ẹ máa gba 1,000 yẹn.
Bọ̀bọ̀ kan pè sórí program tẹ́ ṣe few days ago. Ó náà ti wà ní London. Ó ní kò tí ì pé ìyí à. Ó lọ mọ̀ pé bó ṣe rí nìyí. Pé scam ni gbogbo ẹ̀, ṣé mo parọ́ ni?
Scam, scam ní UK, scam, scam gidi ni. Báwọn náà ti wọ́n bẹ̀ 25 years, scam ni.
Ẹ pé wọ́n máa san bill, ó ló ti sú òun bó ti sọ̀rọ̀ jọ yẹn.
A tẹ̀ fẹ́ san bill, bá fẹ́ san bill nílẹ̀ Yorùbá, a fẹ́ san bill l'abroad mọ́, ìta san ti tó. Àní sanwó, a máa sanwó gbogbo tá a bá lò wá, a fẹ́ san ní London mọ́ yìí ní UK. Ìwọ tó bá fẹ́ wá sí UK, o ní right láti wá o. Mo gbọ́ yín sà.
Gbogbo àwọn Yorùbá tó wà lókè òkun, àwọn náà kàn ń pretend ni. And a lot, most of these people, most especially àwọn tó bá yẹ kó wọn ti wà sókè díẹ̀ tó ń fẹ́ support the movement yìí, wọ́n believe they are more satisfied with sending money home táwọn tó wà nílé wọ́n sì máa ṣe yes sir, yes ma.
Ó dà, gbogbo ẹ̀yin tẹ̀ ń pè náà la máa tún pẹ̀ ṣe sùúrù.
Kọ́ sì máa rí wọn, kọ́ máa rí wọn pé à sister mi wà ní ìlú òkè òkun, brother mi wà lókè òkun.
Ó dáa, téèyàn bá ní family l'abroad, kó máa send owó sí wa sílé.
Which is not okay. Which is not okay. Let these people breathe. Let these people live. Let them realize that they are also human beings. Let them have a better life to live. We can't continue like this, for God's sake.
Can't continue like this, for Bàbá ètò fún òyìnbó lé.
We can't continue like this. We can't continue like this. For how long?
For how long?
Tinubu kàn ṣe oríṣiríṣi. Ó ṣe oríṣiríṣi. Ó ti plan àwọn ọmọ ọmọ ẹ̀ sílẹ̀. Àwa Yorùbá.
Wọ́n ní Ṣèyí Tinubu ni the next governor of Lagos State ní 2027, tó bá ti tí Sanwó-Olú bá ti ṣe tán.
Mo ti sọ lórí program nígbà kan pé ìplan náà ni pé ó máa fi ọmọ ẹ̀ yẹn, ó máa fi ṣe gómìnà Lagos State. A ti sin bàbá, àwọn bàbá wa ti sin bàbá, a ti bàbá lọ́wọ́, àwọn ọmọ wa tó wá máa sin ọmọ.
A tún máa lọ sin ọmọ.
As a matter of fact, àwa gan fẹ́ máa sin ọmọ.
Wọ́n ní ẹ bá wa thumb up, ẹ bá wa thumb up, thumb up, thumb up, kẹ́ like program ní Sunday service ni. Ẹ ṣé gan ni bàbá mi, torí àwọn èèyàn tó fẹ́ pè wọlé tó mọ̀ pé ẹ ti fire up gidi gan. 11 minutes ẹ̀lẹ́ lòmú ọ̀dẹ̀ fẹ́ disconnect yín, ẹnu ń bí everybody, gbogbo yín, gbogbo tó bá wù yín ṣe rí platform tèmi ẹ, agbára mi gbé, agbára Ọlọ́run gbé in tó bá wù yín ni kẹ́ sọ. Ẹ jẹ́ kémi àti UK jọ máa kà á, torí pé kí ni à ń sọ fún UK pé a fẹ́ ìjà. Ẹ ṣé gan ni brother mi, jẹ́ ń jẹ́ kẹ́ máa lọ. A fẹ́ ìjà, a dẹ̀ fẹ́ wàhálà, a fẹ́ ìdààmú. Ẹ pín wa, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ̀yin ọmọ mi tẹ́ ń pè, gbogbo iná lẹ́ máa dá sí. Àwọn kan ti pè tí mo gbọ́dọ̀ return call wọn, kọ́ máa dàbí pé Kóìkì má bẹ̀ jà láàárọ̀ yìí o. Mo fẹ́ pè, jẹ́ ń pè wọlé, jẹ́ ń pè wọlé. Ní sùúrù, ẹni tó ń pè ẹni èmi mò ń disconnect. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ láti ibi báyìí, torí Ọbásanjọ́ ọpẹ́, ẹ má yọ ànídòwó láàárọ̀ yìí. Irọ́ ni ànídòwó ẹ tí mo pín nìyẹn, ẹ má yọ o. Mo fẹ́ káwọn èèyàn, ẹ ní sùúrù ẹ̀gbọ́n mi, mo fẹ́ káwọn èèyàn rí nọ́mbà tó máa pè sí o. Tó tọ́ ọ̀bá rí nọ́mbà ọpẹ́, ìwọ ni máa mú ọmọ mọ̀ pé ní Kóìkì ẹ support wa. Iṣẹ́ tí mo gbé fún wọn ni tó bá ti wọrí ètò, máa bá mi pín ẹ̀ gbọ́, má yọ eléyìí tí mo fi sílẹ̀ for now. Mo fẹ́ káwọn èèyàn rí nọ́mbà, mo fẹ́ káwọn ọmọ Yorùbá pè, mo fẹ́ kí Biafra pè, mo fẹ́ káwúsá pè, Fúlàní má pè o. A ti wà nù ogun pẹ̀lú yín o, má pè o. Britain, mò ń sọ fún Britain pé a fẹ́ ìjà nílẹ̀ Yorùbá. Bọ́ Ọbásanjọ́ ní wọ́n bí gbogbo wa dá ká pín Nàìjíríà. Ó ní Nàìjíríà ò ní pín àjọ. Ó yá, mò ń gbọ́ yín. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ sọ̀rọ̀. Kí lẹ sọ? Ẹni ọmọ akúkú òjijì, mò ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa.
Ó kúkú ti dàgbà náà tẹ́lẹ̀, ó sì ti kó ìtọ́ fẹ́ kó ti ba ayé Nàìjíríà jẹ́ ọ̀rẹ́ ni.
Ó dáa.
So gbogbo àwọn ogún tó kó àti tó ṣe sọ́tà àti tó ṣe sí Kàlàbà, gbogbo ogún Nàìjíríà tó wà lọ́wọ́ ẹ̀, ẹ̀rù ń bà á ní pé tí wọ́n bá ti gba Yorùbá Nation ní gbogbo ẹ̀ náà máa gbà padà lọ́wọ́.
Ẹ̀rù wọn náà, ẹ̀rù ń bá picture tí mo lò ní background, Ọbásanjọ́ àti kan náà àwọn ọmọ American president. Ẹ bá lọ wo background picture tí mo ń lò lọ́wọ́lọ́wọ́ nísìnyí, máa change ẹ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ̀wọ́n báyìí náà, ẹ máa sọ̀rọ̀. Ẹ̀gbọ́n mi, máa kí n disturb n tẹ̀ ń sọ, mò ń gbádùn ẹ̀.
Ṣé àwa máa ń gbìyànjú láti bá àwọn, even àwọn colleagues mi tó wà ní Nàìjíríà, Gbogbo wọn máa ń mú mi bàbá Yorùbá Nation náà máa ń pè mí. Gbogbo wọn ò rí kìíní àwọn, especially àwọn tó wà Nàìjíríà.
Ẹ tó bá ní bàbá Yorùbá Nation ni wá, ṣé àwọn ò ń ṣe ọmọ Yorùbá ni?
Nǹkan tó máa ń ṣe wọ́n ni pé tẹ bá ń sọ̀rọ̀, wọ́n á sọ pé kí n jẹ́ òun tẹ̀lé fẹ́ gba Yorùbá Nation yìí yẹn. Ọlọ́run máa ń wà, wọ́n máa ń bí mi inú débi pé.
Ẹ má kó bí inú, ẹ má kó bí inú, kò yé wọn ni. A máa ṣàlàyé fún wọn ni, kò yé wọn ni.
Máa ń ṣòro fún tí mo withdraw, kò sẹ́ni ẹni tó bá ti jọ́ ọ̀dọ́ tó bá pè mí pé à team player àwọn onídìí nǹkan báyìí èmi ètò ṣe fáwọn máa wò báyìí pé kí ló dé tí mo lè ṣiṣẹ́. Meanwhile, mo mọ̀ pé onídìí kìíní yẹn pọ̀ tí n bá ṣe fún wọn náà, ẹsẹ̀kẹsẹ̀ náà àwọn olóṣèlú náà máa lọ gbé ọ̀ ronú. Ìgbà tó bá nídìí nǹkan ló máa ń ronú lẹ́sẹ̀kẹsẹ̀. Ní nǹkan tó nídìí ẹ lójú ẹsẹ̀ ẹ náà ń ronú lé lórí ọ̀ ronú fún sọ gbogbo àwọn tábàtà ti jẹ ká mu, kò sí nǹkan tó kàn wá.
Ẹ kádẹ, ẹ má bínú, kádẹ ká dóbò, ká lo drugs, ká lọ sí club, ká ṣe fàájì, kí Yorùbá, kí diaspora dẹ̀ dé, kó bá wa ṣe tabalẹ̀, kó bá wọn ṣe, ká rán wọn ṣẹ́. Mo rí kan náà ó ṣe fly padà ní sí, mo fi dárúkọ ẹ̀. Wọ́n máa sáré lọ Nàìjíríà, wá ṣe fídíò, wọ́n á ní "Welcome back home, welcome back home."
Kọ́ tọrọ owó lọ́wọ́ yín, kọ́ pè é pé kò sí ọ̀kan gbá kan tàbí kọ́ ní kọ́ wà broke kan bìrù owó. Kò sí anybody account ọ̀rọ̀ míyàn, àìmọye èèyàn tí mo tẹ̀lé.
Wọ́n ò ní fowó sí i, wọ́n náà wọ́n ní wọ́n máa náwọn lówó.
Kan wà, mo sọ fún pé à ẹ fowó sí kinní yìí díẹ̀ díẹ̀, ó ní à òun ò lè fowó sí tó máa dáadáa náà wà kàkà kóun fowó sí Yorùbá Nation, wọn lọ fúra fúrúùtù wọn máa já aṣara tòun lóge.
Èyí kò dá bẹ́ẹ̀, má ṣe yẹn.
Láti gbà yẹn ni mo ti nínú ti bí mi tí mi kì í bá woman ẹ̀ sọ̀rọ̀ dáadáa mọ́. So wọn tó bá tún wá dé, tó má tún wá dé, tó má ṣe mi báyìí, àmọ́ London ni woman yẹn wà o. Àwọn máa sọ
Àṣẹ àná àwọn nọ́ọ̀sì kan, kò ń ṣe gbogbo nọ́ọ̀sì o, àwọn nọ́ọ̀sì kan nílùú yìí, mummy wa kan pè mí, wọ́n ní wọ́n sọ pé Kóìkì, pé kí ló ń ṣe Kóìkì? Àwọn tó ń ṣiṣẹ́ ní nọ́ọ̀sì ni ọ̀tọ́ dẹ̀ mọ̀ pé wọ́n sanwó fáwọn èèyàn nílé. Àwọn ń ṣiṣẹ́ níbí báyìí, wọ́n wà against wa, ṣe wọ́n máa ń sọ̀rọ̀ mi nínú àwùjọ wọn bẹ́ẹ̀.
Lọ́rùn pé kí ló ń ṣẹlẹ̀ nínú ní Yorùbá Nation?
Ṣe ń gbọ́? Wọn ní ẹni ọmọ Yorùbá ń bẹ ẹni sùúrù, ọmọ Yorùbá ń bí ọmọ Yorùbá pé kí ló ń ṣẹlẹ̀ nínú Yorùbá Nation.
Tí n bá sọ fún wọn pé ẹ subscribe sórí Yorùbá Wuyì, ẹ subscribe sórí
Ìrọwọ́ ọ̀fẹ́ yẹn.
Yèyé Dára.
Ìrọwọ́ ní ọ̀fẹ́ yẹn.
No, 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 no. Jesus nìkan, Jésù nìkan làwọn lè sọ, program Jésù nìkan làwọn lè subscribe. Àwọn ò ní ìdí gbogbo jáde-jáde.
Ah, ní London. Ní London, ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè.
Wọn ò ní interest pé títí wọn ní.
Ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ bẹ̀ yẹn, brother mi, ẹ̀gbọ́n mi. Kí ló ń fà á tí ọmọ Yorùbá, èmi ò sọ Amẹ́ríkà o, àwọn ọ̀gbẹ́ Amẹ́ríkà, ọmọ Yorùbá tó ń gbé ní UK, kí ló ń fà á tán wà against Yorùbá Nation? Mo kí Àṣàkẹ́ TV lẹ́ẹ̀kan, sàròlé Odùduwà, mo kí gbogbo ẹ̀ tẹ́tí darapọ̀ mọ́ wá bí ẹ bá ń gbọ́ wọlé ṣe tẹ́ ẹ bá share program, àwọn èèyàn lè rí action ta dẹ̀ need. Kò ń ṣe orí social media kò káwọn èèyàn kàn gbọ́ pé nǹkan bá sọjọ́. Kí ló ń fà á tán ọmọ Yorùbá wà against Yorùbá Nation, tó máa ń sọ pé Yorùbá Nation yìí yẹn, ẹ ìbòlẹ̀ báṣẹ́ dé, ṣé Akíntóyè yẹn, ṣé Ìgbòho tó kàwé yẹn, ẹ kí ló dé tó máa ń sọ̀rọ̀ àwọn statement yẹn?
Ṣe rí gbogbo wọn, wọn ní ronú, Báíbù àti Quran ló ń ronú lé wọn lórí lọ́wọ́. Wọn ẹ̀sìn ti bà ọpọlọ Yorùbá jẹ́. Ẹ̀sìn ó ti bà ọpọlọ Yorùbá jẹ́. Ẹ̀sìn ti bà ọpọlọ wọn jẹ́. Ibùdó àwọn ẹbí tèmi ń pè mí tí wọ́n ń sọ, àwọn ẹbí tèmi ló dá ìjọ Sàǹdín sílẹ̀. So wọ́n pè mí ní pé ibùdó wọn tún fẹjọ́ mi sun ẹ̀gbọ́n mọ́rin mi tó wà ní London bíbá tí ìyẹn pè mí wá sí inú ilé tó interview mi.
Ó le tó yẹn ni.
Tó ń sọ fún mi pé kẹ́mi máa post anything tó máa against government. Ṣọ́ra, kẹ́mi ṣọ́ra fún ọ̀rọ̀ nǹkan tó máa against, tó máa tako government. Àtẹ̀kẹ́mi máa dá sọ́rọ̀ ẹ̀sìn ní pé kí má sọ against ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀sìn àtọ̀rọ̀ government. Wọ́n mẹ́tò mo kàn sọ fún, mo kàn type padà ní pé, "Okay, thank you sir," mo ti continue. Ti máa sọ fún yín láti nǹkan bíi 18 days or 20 days ago. Ní bóyá nǹkan bíi ìjẹta náà ẹ̀ṣẹ̀ release Facebook mi, wọ́n report Facebook mi down. Wọ́n report ẹ̀ débi pé gbogbo àwọn.
That means pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn tẹ̀yìn mọ̀ yẹn ló ń ṣiṣẹ́ yẹn o.
Yes.
So àwọn tẹ̀yìn mọ̀ yẹn ń report yín torí pé wọ́n náà ń ṣe Yorùbá Nation, wọ́n ń report yín. Ẹ̀yin ò ṣe program but ẹ̀ ń share program yẹn, wọ́n wá ń report page yín.
Mo ń ṣe program, mo ń report ẹ̀, mo ń
Òun náà ni mò ń sọ. Ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣe program but ẹ̀yin kàn ń share, wọ́n wá ń report page yín pé arákùnrin yìí náà ó ń tako Nàìjíríà, alátakò Nàìjíríà lélẹ́yìn náà.
Ní ṣùgbọ́n ó sọ fún mi pé kí wọ́n ti pé tí máa fẹ́ wálé, àwọn èèyàn máa fojú sí mi lára, kí èmi avoid. Ó ní tí máa fẹ́ wálé táwọn èèyàn fojú sí mi lára. Iye ṣé mo bẹ́ẹ̀ nìkan jà ní àbí?
Ẹ̀hẹ́n, àpàyàn náà, àìtí ìpàyàn. Àwọn tó ní kọ́ pààyàn gan sef, ó kàn ń ká wọn lára lọ́sẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni. Tó bá kan tó bá ní ká lọ nísìn, kò ní sí pààyàn púpọ̀ ńbẹ̀ mọ́ púpọ̀.
Bẹ́ẹ̀ni, ṣe rí nǹkan tí mo bá ń fàyọ nínú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí ni. Ṣe rí tí a bá jókòó tá à ń sọ pé ẹ gbọ́ sétí, ẹ kíní kan, ẹ lọ múra, ẹ ṣe kíní kan, ẹ má jẹ́ kí Fúlàní pa yín. Ṣe rí àwọn tó wà Nàìjíríà òdùgbò tó má ti rí owó nǹkan tó pọ̀ wọ́n kẹjọ sọ̀rọ̀ lẹ́yìn, wọ́n máa bàjẹ́, wọ́n máa bá ọ̀rọ̀
Ah, Twitter space ti wà mute kẹ̀ látẹ̀ǹkan.
Tí a ti mọ nǹkan tó wà nílẹ̀, àwa ní kíní yẹn ká lára.
Ẹ má bínú.
Ìwé mi tẹ̀mí wà ní ẹ̀mí gbẹ̀gbẹ̀.
Thank you so much.
Kẹ́rà ni mò ń ṣe.
Hey.
Ìyàwó mi náà tún dé nígbà ìyàwó mi náà ń kó gbẹ̀.
Ẹ má sọ pé à ń kó gbẹ owó ni. Ẹ má sọ pé à ń kó gbẹ, à ń tọ́jú àwọn èèyàn ni. Ẹ má sọ pé à ń kó gbẹ, statement yẹn ò dáa. Ẹ à ń tọ́ ẹ èmi tèmi náà máa sọ pé mo máa ń fọbọ́, kò mean anything. Ẹ iṣẹ́ níṣẹ́ ń jẹ́. Kódà a fẹ́ lọ kó, ó dà, a fẹ́ lọ kó gbẹ nílé. Ó dà, ẹ ní sùúrù, brother mi, brother mi, ó dà, a fẹ́ lọ kó gbẹ nílé, ìyẹn tún kọ́. Ẹ fún wa láyè, ẹ jẹ́ ká wá kó gbẹ nílé.
Ẹ yes, nǹkan tẹ́ wàá sọ náà nìyẹn. Tí n bá kó gbọ́rọ̀ nílé, nígbà tí n bá kíní tí n bá ṣe.
Ó ti end, ma start again.
Kí ẹ̀ tí n bá ṣe nígbà yìí. Tí n bá fẹ́ yọ owó, màá yọ owó iná, owó ilé, owó igbá, owó tax, owó NIN, owó kíní kan.
Owó pension kan bá yín tọ́jú.
So agídí gan, owó iṣẹ́ tí mò ń ṣe gan, agídí ni mo fi rí little bit tọ́jú.
Inú ẹ̀ náà dẹ̀ lẹ máa send owó sílé sáwọn èèyàn.
Inú ẹ̀ náà ni mo ti fẹ́ tọ́jú àwọn.
So ẹ jẹ́ ká wá reverse ẹ̀. Tílẹ̀ Yorùbá bá dúró lénìí, tí a ní care system tó lè bá wa tọ́jú àwọn èèyàn wa, kò ń ṣe pé àláìka gbárúgbó sílé, èmi wà pẹ̀lú arúgbó títí ni. Ṣé ẹ lọ padà sílé láti ṣerú iṣẹ́ yẹn?
Kí ló ṣe mí tí mi padà sí?
Ẹ ṣí ọ̀pẹ fẹ́ lè ṣe tẹ bá tó bá ta bá wà nílẹ̀ Yorùbá tí dignity wà, tọ́dẹ̀ máa sanwó oṣù fún yín every week ni, ẹ dẹ̀ sanwó nọ́nà, ẹ sanwó oúnjẹ, ẹ ní wá ẹ ní sùúrù, ẹ tí bèrè, ẹ tí yẹn ń parí, but ẹ ní send owó kankan sí anybody mọ́. Ṣé ni pé àwọn tó wà nílé, ẹ̀yin gbọ́n, ẹ̀yin rò pé gbọ́n, káwa máa fa gbùrù níbí. Ṣé mọ̀ pé tílẹ̀ Yorùbá bá da, kò síbi kankan tá à ń send owó lọ mọ́. Yeah, ní send owó sí anybody. Anybody agree with that? Ah, ní send owó sí anybody. Owó yẹn á tó gbogbo wa ná. Kódà ẹ lè gba, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń fọ́nfọ̀gbẹ́ yẹn nílẹ̀ Yorùbá, ní Yorùbá nation country, ṣe mọ̀ pé ẹ ní credit, ẹ lè ní credit tó dá, ẹ lọ gbé Mercedes Benz. Kó ẹ mọ̀ pé tẹ bá jáde lọ sí club, wọn ò ní mọ̀ pé gbẹ̀lẹ́ ń fọ́. Àìmọye àwọn tó ń wa Mercedes Benz nílùú tẹ́ pé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ care ni. Àìmọye àwọn nọ́ọ̀sì tẹ̀ lówó lọ́wọ́, àwọn yẹn ló lówó jù nílùú yìí, but wọ́n sanwó fún wọn ní UCH ní Ìbàdàn. Wọ́n ní wọ́n disconnect iná. Àwọn èèyàn share button torí pé kò ń ṣe Bàbá Adébóyè ló ń ṣe program. Ẹ bá mi gbọ́ wọlé share button.
Táwọn èèyàn sọ pé kán tọ́nà mú owó kinní yẹn. So process ìṣẹ́rí, nǹkan tí mo fẹ́ wá fàyọ ni pé ìṣẹ́rí ẹ Mr. Koiki, Ọlọ́run á tún máa fún yín ṣe.
Sir.
Inú mi máa ń dẹ̀ yín gan yẹn máa ń fún mi ní mòrájù.
Àmín.
Ọlọ́run bá tí máa ń wò yìí báyìí, mo kàn máa ń wò bí pé mi ẹ mọ̀ pé ọ̀tọ̀ afúnra wa lọ́rọ̀, amọ̀ ọ̀rọ̀ sọ jura wa lọ.
Àdúpẹ́. Àdúpẹ́.
Ìwé mi ò ní ẹ̀mí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí. Tó bá jẹ́ bá ní ni fún mo ní àyè láti máa ṣe media bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, but mi ì ní talent ẹ̀.
Ó dà.
Ẹ ti understand?
Ó yé mi, ó yé ó yé.
Mi ò ní talent ẹ̀ tó kò sí nǹkan tí Yorùbá sì ní talent ẹ̀. Mo kó wá rò pé ọ̀nà wo ni màá máa gbàjú pé kí máa ṣe ẹ̀ lọ nígbà tí mo fọwọ́ sọ torí ọ̀rọ̀ pẹ́sẹ̀.
Ẹ kàn ṣé ànìkan, ẹ ń support, ẹ ń fi financial support sí ẹ̀sán yẹn, ẹ ń support náà financially.
Ṣe wá rí àwọn àgbààgbà ilẹ̀
Ee, àtúpadà sọ́dọ̀ àwọn àgbààgbà. Wọn náà, àwọn àgbààgbà ń bá yín sọ̀rọ̀ láàárọ̀ èyí ní Sunday. Ẹ̀yin àgbààgbà, ẹ dìde ńlẹ̀, ilẹ̀ ti mọ́.
So àwọn gangan lolórí burúkú àtọ̀wọ́n àwọn
Èyí ìpìlẹ̀ yìí náà tún gbé lọ bá wọn.
Àwọn ni wọn fẹ́ ọjọ́ ọ̀la rere fún ilẹ̀ wọn.
Ó dáa.
Àwọn gbogbo ni akótilétà.
Àkótilétà.
Àwọn ni wọ́n gún òkè tán, tán dáná sun ládà, tán gé ládà, tán tún wá gbẹ́ kòtò, tán tún wá tẹ́ nílé lórí. That is àwọn àgbàlagbà yẹn.
Àwọn àgbààgbà.
Ó ti bẹ̀rẹ̀ láti orí ọba. Ṣàṣà ní ọba tí ẹ máa rí tó ní ìfẹ́ ìlú ẹ̀, ìfẹ́ ipò, àṣẹ àti owó tó fẹ́ ní.
Àwọn bá tẹ̀ tí gbé wa lé Fúlàní lọ́wọ́, wọ́n ní community tí Fúlàní bá débẹ̀ báyìí, wọ́n ní àwọn Fúlàní máa ń fún wọn ní ìṣàkọọ́lẹ̀. Èmi ìmọ̀gbà tó bá tún gbà ìṣàkọọ́lẹ̀ lọ́wọ́ Fúlàní.
Kọ́ sì ní ipò.
A dẹ̀ rí evidence o. Ọmọ Fúlàní yẹn sọ ni o. Ó ní àwọn ọmọ, ó ní shut up, ó ní we dey give your king money, tàbá ti dádúgbò yín, a máa ń fáwọn ọba yín lówó.
Ẹ̀mí ní wá parọ́ fún yín o, tí àbá dá wàhálà sílẹ̀, like nǹkan táwọn Biafra rọra ń ṣe yẹn, tá a bá ṣe, ilẹ̀ Yorùbá ò lọ síbi kan.
Ó dà, ok, ẹ ṣe gan ni sà. Ẹja tún fẹ́ lómi láàyè. Wọ́n ní tá a bá ṣe kinní yẹn, ẹ mo fẹ́ sáré mú post Simon Ekpa kan wá fún wa. Ẹ má bínú pé àwọn mo ti ní week tá a fẹ́ mú yìí, a máa sọ̀rọ̀ àwọn Biafra, torí pé àwọn Biafra ní àwọn ò ní gbọ́ jágbájá. Ọ̀dọ̀ Biafra ni mo ti rí fídíò tá à ń play. A máa play fídíò wọ́n ẹ̀ tẹ́tí ń pè látẹ̀ nǹkan náà la máa fúláì. Simon Ekpa ní ẹ mo fẹ́ lọ mátìkù yẹn wá ni o. Báyìí ló ṣe sọ. Ooo, mo ń bọ̀, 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 mo ń bọ̀. Ó báyìí ló ṣe sọ. Ó ní mo wà lórí page ẹ̀ ni o. Bó ṣe sọ, mo ṣe èmi mo fẹ́ lo the exact word tó sọ. Èmi ẹ mọ̀ pé mi fẹ́ lo exact word. Ó ní, "I won't obey Nnamdi Kanu instructions to end sit at home in Southeast." Simon Ekpa, àwọn Sahara Reporter ló cover story yẹn. Òun wá copy image yẹn gbọ́ wá sórí Twitter handle ẹ̀ tó ń pè ní X. Ẹ̀yin èèyàn wa, ẹ̀ support wa lórí X, inú mi ò dùn dáadáa. Ṣe rí, tó bá jẹ́ pé ń bá mi retweet gbogbo tèmi náà put sórí X, ẹ̀ mo ò gbowó lórí ẹ̀, kò wà monetize. Ẹ̀yin ẹ bá wa máa retweet ẹ̀. Tweet lásán nísìnyí, 55,000 people ló ti retweet ẹ̀ lọ́dọ̀ Simon. Simon náà wá ṣe gbé wá sórí page ẹ̀. Ó wá ní the fire, iná, iná àrá, Ṣàngó, Ṣàngó Olúkòsí o, Ṣàngó àrí Ṣàngó lánàá ní ibi tó ti ṣe pro. Ó ní the fire is burning from all angle. Mo like ọ̀rọ̀ yẹn. And I am just starting. Ẹ mọ̀ pé mi kọ́ ni leader, èmi ni media, but media tèmi sọ fún yín pé ogun máa jà. Kò sẹ́ni bàbá ńlá ẹnì kankan tó lè sọ pé kò ní sí ogun. Ìyẹn èmi lèmi sọ yẹn as a media. Mo dẹ̀ dúró tán for that particular statement. Ní tó bá wọn British ní kò tó bá wọn Ọbásanjọ́ sórí pé mo ti lọ múra ogun fún ẹ, mo ti lọ change sí camouflage pé kò ní sógun yẹn, torí statement tí Ọbásanjọ́ issue yẹn, ó ti ń pe ogun nìyẹn. Ogun yẹn dẹ̀ máa bẹ̀rẹ̀ nígbà tí a bá ti ṣe kí ni, tí a bá múra wa ní mẹ́wàá mẹ́wàá. Ìyá kan send message sí mi. Àwọn grandma kan wà ní Nàìjíríà tó ń bínú sí wa. Wọ́n ní ẹ̀yin tẹ́ wà nílé, ẹ múra yín ní mẹ́wàá mẹ́wàá ní community kọ̀ọ̀kan, 10 10 10 10 10 10, torí pé tí wàhálà bá ṣẹlẹ̀, ẹ̀yin mẹ́wàá yẹn lẹ máa dira, lẹ máa move lọ sí ibi tẹ́ bá fẹ́ lọ. Ẹ ní láti kúrò ní state. This time around, nobody is moving from their state. Everybody will activate from their state. Ah, move anybody. Ah, send owó mọ́tò sí anybody. O need owó mọ́tò, need owó ọ̀kadà. You need to walk to that point níbi tí o ti fẹ́ lọ ṣe ní tó yẹ kó ṣe. Kíní ta máa ṣe fún wọn yẹn? Ẹ ní kúure ni mo sọ fún yín. Àní Ọbásanjọ́ ní gbogbo orí wọ ò pé. Ó ní kò sẹ́ni kankan tó máa break Nàìjíríà. Ó ní tó bá wù yín kẹjá pankapanka lórí social media. Simon Ekpa wá ní the fire is burning from all angles. Ó ní òun tẹ̀ tí bẹ̀rẹ̀ kankan. Ó ní I am just starting. Mo ń bọ̀, alàgbà tó ń pè. Mo ti gbé ẹ ní sùúrù, mo ti gbé yín wọlé, ṣe sùúrù. Tá bá ti gbé yín wọlé, ẹ yẹn ṣe sùúrù díẹ̀. Ó ní you must understand that madness, wèrè wèrè tí bàbá mi Prophet Tibetan, bàbá dáadáa tí mo nífẹ̀ẹ́ yín, mo tí bàbá yẹn sọ̀rọ̀ rí, but tí bá ń wo fídíò bàbá wa Tibetan, ṣe ni egungun mi máa ń le. Ó ní wèrè ní gbogbo wọn. Ó ní a máa ṣòyìn ní wèrè. Simon Ekpa wá ní the madness get level and where your own stop is when our own start. Níbi tí wèrè tiẹ̀ ti dúró tán, níbẹ̀ ni wèrè tí Kóìkì máa ti dìde. Ó kù díẹ̀ ni mo sọ fún yín. Mo ní gbogbo tó bá gbà la máa fi create awareness. Nigeria must break. Kò sí bàbá ńlá ẹni tó lè sọ. Britain ò tó bẹ́ẹ̀ kó sọ bẹ́ẹ̀, America ò tó bẹ́ẹ̀, not even Donald Trump. Kódà madness in North Korea, ibẹ̀ ni madness tiwa máa ti bẹ̀rẹ̀. Ó kù díẹ̀ nìbọn ró ẹ̀ ní kúure. Bomb bastard. Gbóhùn sókè, ẹni tó ń pè wá lórí ètò.
Ok, bàbá mi Kóìkì, ẹ káàárọ̀.
Ẹ káàbọ̀ sórí kan ni wa.
Hello.
À ń gbọ́n yẹn, máa sọ̀rọ̀ lẹ́ máa fire up, ẹ má tún ní ẹ̀lò. À ń gbọ́n yẹn yín kẹ́ máa fire up.
Àtọ̀tà lógùn State ni mo ti ń sọ̀rọ̀.
Mo kí gbogbo ẹ̀yin ará Ògùn State.
Àtàárọ̀ mo ti ń bá Àtàárọ̀ mo ti ń bá yín lọ́dọ̀ tó ń sọ.
Ẹ ṣé gan ni.
Ṣe rí, mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí tẹ́lẹ̀ mi tó tán. Mo ní ìjọba ọ̀run ti di àfagbára wọ̀.
Yes, mo rántí ẹ̀yin lẹ pè wá lẹ́ẹ̀kan, à ń gbọ́ yín sà.
Ipá la lè fi gbà lọ́wọ́ wọn. Ipá la lè fi gbà. Because èmi gan I'm over 60, tí n bá máa kú kí n kú.
Ẹ wá ní sùúrù. British ní kí n sọ fún yín pé ká add 50 years mọ́ age yín, kẹ́ ṣe sùúrù títí di 2075. Mo gbádùn yín.
Kò lè jọ, kò lè jọ, kò lè jọ. Even bàbá Ọbásanjọ́ dẹ̀ ń pariwo ẹ̀. I work with him for several years. Èló ni mò ń.
Nígbà tí mo ṣiṣẹ́
Kò ní sanwó gidi. Ṣé ń gbọ́? Kò ní sanwó gidi.
₦120. But today I thank God. Ìgbà tí mo ti join nínú Yorùbá Nation, in fact, ó ti ń wù mí pé ká tiẹ̀ ti dálẹ̀. Everything ti scatter. Mo mọ̀ pé tá a bá bẹ̀rẹ̀ ẹ àwọn àṣà gbogbo eléyìí tá a kàn ṣe ń ṣe.
A ṣe ń pẹ̀pẹ̀ ni, a ṣe ń pẹ̀pẹ̀ ni,
ẹ jẹ́ ká tẹ̀ sí wọn lójú.
Ó dà.
Ẹ jẹ́ ká tẹ̀ sí wọn lójú. Ah, ah. In fact, ọmọ mi tó tiẹ̀ travel out, òun gan regret pé òun travel.
Ẹni sùúrù, ó ní ọmọ àwọn tó ẹ má sọ̀lú tó lọ àní láti mọ̀. Wọ́n ní ọmọ àwọn tó travel out, ó ń regret pé kí lòun lọ wá níta. Ilẹ̀ Yorùbá dùn gan. Ilẹ̀ ẹ̀yin ò ráwọn fídíò kan tá a ṣe lẹ́yìn níjọ́ mẹ́ta ìtẹ́, ta ṣó ìkọ̀gìsì, ta ṣó pọ̀pọ̀, ta ṣó cassava, ta ṣó kìíní kan. Ilẹ̀ Yorùbá ló ní ọ̀rá tí àgbáyé mọ̀. Àgbáyé dẹ̀ sọ pé Nàìjíríà ò ní pín, nítorí pé tó bá pín, ilẹ̀ Yorùbá máa jẹ́ the shining beacon of the world. Ó dà pé etí ń dùn yẹn yín tá à ń sọ fún nílé, the shining beacon of the world, ilẹ̀ Yorùbá ló máa jẹ́ bẹ́ẹ̀. Kí làwọn wákà mo ní àní send owó kankan sí anybody nígbà tá a bá ti wà ní country wa. Ká ló fẹ́ send owó sí? Bóyá ẹni tó bá ní ìdówó lamẹ́ríkà máa send owó sí wọn. Ọmọ Amẹ́ríkà ni o. Ṣèbí ẹni sùúrù, daddy, ṣèbí tẹ́lẹ̀ àwọn ọmọ sí tèmi máa ń send owó láti Nàìjíríà wá sọ́dọ̀ àwọn èèyàn. Wọ́n máa ń send owó sáwọn èèyàn ní UK in the 70s. In the 70s, mọ́mísì tèmi máa ń transfer owó sáwọn èèyàn. Bóyá ẹ nídìí owó, ẹyà àsáré ẹgbà kẹ lò kẹ fi sanwó lẹ́yìn lọ. Àwa la wá ń send owó sí yín nísìn. Ẹ̀gbọ́n sókè, alàgbà tó ń pè láti Ṣàngó. Ẹ̀yin ọmọ Ògùn State, mo kí yín, ẹ lọ dúró dáadáa, ẹ lọ dúró dáadáa ní gbogbo ilẹ̀ Yorùbá, mẹ́wàá mẹ́wàá.
Tí a bá ṣe nǹkan tó yẹ, wọ́n á ride wa for nothing.
Wọ́n tẹ̀ tí ń ride wa sà.
For nothing ni. So the best thing ni pé let us go into war. Whoever that is going to die, let him die. Who will remain, let him remain.
That's it. Nígbà kú máa pẹ́, nígbà yé máa yé ní òun lọ̀rọ̀ tó wà nílẹ̀.
I have four children. All from Unilag, from LASU. Pẹ̀lú ẹ̀ kò síṣẹ́.
Ẹ jẹ́ gbọ́n yín dáadáa, ẹ jẹ́ gbọ́n yín dáadáa. Àwọn ọmọ yín ṣe tán ní Unilag, one of the best university in the Yoruba land. Wọ́n ọ̀dẹ̀ níṣẹ́.
Yes, the two of them, the first one, the second born. The third one, obìnrin. Ìyẹn finish ní LASU. She's a nurse, kò síṣẹ́, kò sí nǹkan kan. Ẹ òun ní the second born ló ṣẹ̀ṣẹ̀ já pánsìn. Òun gbọ́n wá ń sọ pé òun regret pé òun tiẹ̀ wá sí bíbá pé iṣẹ́ ìranù.
Iṣẹ́ tá à ń ṣe nìyẹn. A máa ń fọbọ́ ni. Ẹ̀rí gbogbo ọwọ́ wa, ẹwọ́ ẹlòmíì tí ó ti gíran ọbọ̀ abọ́ fífọ̀ ni. Tó bá ń fọbọ́, tó dẹ̀ ń tọ́jú àgbàlagbà, ọwọ́ yẹn á máa gíran. Ó gbọ́dọ̀ máa fi cream pa lójoojúmọ́, tí ọwọ́ ẹ̀ máa gíran òtútù.
He show me a picture àwọn old man kan pẹ̀lú old woman tó ń take care. Ah, imagine. N tó lè ṣe ń bí.
Ẹ jẹ́ ká máa dúpẹ́ pé tẹ̀ ń rí change díẹ̀ send sí, tẹ̀ fi ń ra data, tẹ̀ fi ń bá wa sọ̀rọ̀. Ẹ má máa jẹ́ kó máa gbọ́ ilé nísìnyí o.
Ọlọ́run á fún wa ṣe. Ẹ jẹ́ kẹ́mi náà.
Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ nílùú Ọ̀tà. Ó yẹ gbóhùn sókè.
Ẹ pẹ̀lẹ́ o bàbá, kó ìkẹ́ kú iṣẹ́ ó takuntakun lẹ̀mí ṣe o, àwàká àtìká máa fi kún gbogbo ilẹ̀ tí mí ṣe láti jọ yìí.
Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣe rí, èmi fẹ́ sọ kinní kan, mo ní kí n sáré lọ sílé kápọ̀ lórí bí mo ṣe introduce ara mi. Èmi fẹ́ sọ kinní kan, bàbá Ọbásanjọ́ tá à ń sọ̀rọ̀ yìí, kí ni ó sọ di ohun tó dà lénìí?
Ẹ òbí tí dáàdì tún gbọ́rọ̀ bá àgbàlagbà, àgbàlagbà pẹ̀lú ọgbọ́n. Wọ́n ní kí ló sọ Ọbásanjọ́ di tó dà lénìí? Ìwọ̀n bá ń ṣàyàn gbé fọ ní o ajá náà sì rádà. Ẹgbọ́n sókè.
Kí ló sọ bàbá Ọbásanjọ́ di ohun tó dà lénìí? Nàìjíríà ló sọ ọ́ dà bẹ́ẹ̀. Nàìjíríà láti lè ṣe criminal offence tá a máa go away with it. À ń sọ pé ilé ẹ sọ pé wàhálà wà, wàhálà wà. Nígbà tí bàbá bá ń ta gbó, tí ọmọ ń gbowó ta, ìyàwó ń ta ògógóró, ẹ wá ní kò ní sí wàhálà.
Wàhálà ti wà. Mo kí ara ẹ̀wọ̀ akíkanjú, mo ń gbọ́ yín daddy. Bàbá àgbàlagbà ń sọ̀rọ̀, daddy ń sọ̀rọ̀.
Bàbá Wàhálà ti wà nígbà tí wọ́n ní Operation Feed the Nation. The farm is meant to feed Nigeria. Bàbá dẹ̀ convert ẹ̀ sí titi ẹ̀ fúnra rẹ̀ as Ọbásanjọ́ farm. Kì í ṣe one farm o, farm.
Farms. So that means pé ó mu nílẹ̀ Yíbò, ó mu nílẹ̀ Haúsá, ó mu nílẹ̀ Yorùbá.
That's Pé kó fẹ́ kí Nàìjíríà pín, kó ní fẹ́ kó pín, ẹ fẹ́ gba feeding bottle bàbá ni.
Ẹ daddy, ẹ jẹ́ kémi bá yín sáré, torí pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, káwa ti tìgbà sí káwa sáré fi ọ̀rọ̀ kékeré kún. Mo rí pé mo gbọ́dọ̀ lẹ́nu yín o. Operation Feed the Nation, OFN, was a Nigerian agricultural program that ran from 1976 to 1980. The program was launched by the military government of Obasanjo to increase local food production and reduce the need to import food.
Right.
The program goals include making Nigeria self-sufficient in food production, encouraging people to grow their own food, promoting pride in agriculture, encouraging balanced nutrition. Daddy, ẹgbọ́n sókè. Ìgbàlódé àti ti old generation jọ wọnú ara wọn.
Ẹ rí i pé gbogbo àwọn tó ṣe pé wọ́n jí property Nàìjíríà fúnra wọn yẹn, àwọn náà ń pè ní owners of Nigeria. Wọ́n jí, wọ́n dẹ̀ mọ̀ pé tí àwọn tó ní nǹkan bá gba nǹkan padà, gbogbo kinní ẹ̀ náà máa revoke padà lọ́wọ́ wọn. Níwọ̀n ọ̀jẹ̀ ẹ máa gbọ́ tí bàbá yẹn máa ń sọ pé my Nigerianness is more than my Yorubaness. Kì í ṣe pé kò ṣe Yorùbá tí eṣinṣin, stubborn eṣinṣin ló máa ń bá òkú wọnú ihò. Gbogbo wọn stubborn eṣinṣin ni wọ́n. Wọ́n ṣe ó dàbí kí n fún ọmọdé ní £5 note, kí n wá fi gba £50 note lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo wọn ṣe ń ṣe.
Ìyẹn ti di jìbìtì. Grandma mi àní multiply it by two.
Ẹ̀hẹ́n, bí gbogbo wọn ṣe ń ṣe nìyẹn. Ẹ rí i pé bàbá Ọbásanjọ́ náà ó gbé àwọn steps yẹn láti máa install àwọn ọba ní Western world, gẹ́gẹ́ bí bàbá Tinubu náà ṣe ṣe. All those areas tó máa jẹ́ kí ìwà wọ̀nbílítì wọ̀nbìyà tó wà ní Akínyẹmí ara wọn, gbogbo àwọn tó máa defend wọn níbi tí àwọn ọmọ Yorùbá lè sáré lọ láti lọ seek for a better opinion and additional support, gbogbo ẹ̀ ni wọ́n ń try láti, wọ́n máa ń try láti lọ block kó tó di pé wọ́n ṣe ọṣẹ́ tó bá fẹ́ ṣe. Wọ́n máa ń recruit àwọn èèyàn. Ó dàbí kó lè fẹ́ wá jà ńlé, á kọ́kọ́ recruit ìkan lára àwọn tó wà ńlé, òun ló máa bá sílẹ̀kùn gbà tó bá dé. Bí gbogbo system tó ń bí nìyẹn, kì í ṣe system to grow the nation. It is the system. That is why for him to be able to steal that Operation Feed the Nation to himself, that is why he has to sell everything that is Baba Awolowo made and push it to Nigeria. He trade by barter. Gbogbo ohun dáadáa tí Baba Awolowo ṣe, ẹ gbà o Nàìjíríà, ẹ jẹ́ kémi mú eléyìí, ẹ̀yin náà ẹ gbà. It's a trade by barter issue. Ẹ lè ever expect Baba Ọbásanjọ́ as a person, as a Yoruba person, to support Yoruba nation to collect his feeding bottle. Nítorí pé greediness náà ló gbé wọn dé stage tán wà yẹn. Tí èèyàn bá dẹ̀ ti dàgbà débi stage kan pé, ah, ǹjẹ́ mi ò mà ní pẹ́ lọ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe kọ́, ǹjẹ́ mi ní ṣe ohun dáradára fún àwọn èèyàn tó máa fi cover àwọn aburú tí ti ṣe jẹ́? No, kò ń ṣe system wọn, torí pé wọ́n bí wọ́n mọ greediness ni wọ́n, ọmọ military ni wọ́n. Wọ́n wà so selfish. Selfish person ló máa ń lọ sógun láti lọ pààyàn, tó máa pa ọmọ ìlú ẹ̀ nítorí kó lè gain promotion. Òun náà ń ṣe ní kù, wọ́n máa pa ọmọ ìlú ẹ̀. Kì í ṣe pé ok, ẹ sọ kíní kan, ẹ sọ fún mi, war wo ni Nàìjíríà ever jà as a nation since 1914? War wo la jà tí gbogbo wọn fi ní rank tó ń pera wọn ní major general, general, lieutenant colonel? Ibo ni wọ́n ti gba àwọn okùn yẹn? War wo ni Nàìjíríà bá any other country jà? The only war tá ń bára wa jà ní ká máa para wa. Wọ́n ń pa wá, wọ́n gbà bọ́n lọ́wọ́. And ẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn people yìí tá a pè ní elders yìí, they are spy for other nations.
Hey, abayọ tó ṣe ní Tinubu gan CIA asset ni mò ń gbá yín dùn ní daddy.
They are spy.
Àwọn other people tó wà ní other nation, wọn kì í gbà kí ẹni tó fẹ́ ṣe nǹkan kan kó wà ń bẹ̀, nítorí pé wọ́n máa ń lo anybody tó bá ní compromise lórí ẹ̀, ipe wẹ́ẹ́ tó bá ṣe títí wa, àá gbé wúlẹ̀wúlẹ̀ òfófó ẹ̀ jáde.
Àgbé problem lẹ lọ́rùn bí Obama ṣe ṣe pẹ̀lú Jonathan.
Yeah. Ìyẹn ni wọ́n máa ń lò pé tí ò bá ti jẹ́ káwọn ṣe títí wọn, problem tí wọ́n ẹ̀ rí pé ńgbà tí ó dàbí, from my own observation, ìhun tó jẹ́ kí Britain tó wá pọ̀ ojú pé òkè ẹ̀yin fẹ́ Islamize Nigeria, àwọn people wọ́n ti gbọ́n ju wọn nígbà òkè ẹ̀yin ẹ tẹ́yìn bá ti lè Islamize ṣe bẹ́ẹ̀, jẹ́ ká máa kó nǹkan tá a fẹ́ kó ó yá, ẹ̀yin ẹ̀ṣọ́ lórí àwa máa kó nǹkan tá a fẹ́ kó.
Ẹ daddy, ẹ jẹ́ ń bí gẹ́gẹ́ bí àgbàlagbà sà, ṣé ẹ̀yin náà sọ pé wọ́n lè islamize wa? Ẹ má bínú fún ìbéèrè yẹn, daddy.
Ẹ wo, as long as tí gbogbo àwọn tá a rán lọ sí house tí wọ́n bá ti lọ́gbọ́n, wọ́n á islamize wa tó lọ sí tó máa tẹ̀lé.
Ọ̀rọ̀ ẹkún lélẹ́yìí o. As long as àwọn bíi Yayi ẹ̀, Senator Ìbíkúnlé Amósùn, Gbénga Daniel. Mò ń gbọ́, daddy.
Ẹ jẹ́ n sọ tòótọ́ fún yín. Ṣe rí, èṣù ò kí ń jà láì ní legal right. Anywhere tẹ́ ẹ bá ti rí anything Islamization, first thing tí wọ́n máa ń ṣe ni pé they will make sure they enshrine it in the law. They fight with legal right.
Ok, abẹ́jọ tí Bangladesh náà máa lọ mú fídíò yẹn padà wá, ìta lò lánàá ní orí Yorùbá World Media.
Wọ́n máa ń pè nǹkan ní Dar al-Islam and Dar al-Harb.
Dar al-Islam.
Dar al-Islam ni pé ibi yìí o àti conquer, àwa la ìwà in charge. Ibi tó ń pè ní Dar al-Harb yẹn mi pé this is the area that we need to fight jihad. That is why tí wọ́n bá ti ń sọ anything, kò sí on any topic, ẹ rí i pé wọ́n á bẹ̀rẹ̀ sí play victim in that area or city or nation of that al-Harb yẹn. Wọ́n á ní, "Oh, because I'm a Muslim, that's why you are talking like that." They play victim until tí wọ́n bá ti rí i pé àwọn ti ń pọ̀ jù yín lọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí introduce those. So first thing, they push their people to seat of power.
Ṣé kò ń ṣe ẹ ní sùúrù, daddy, ẹ má bínú pé mo kọ́ tọ̀rọ̀ mọ́ yín lẹ́nu sàjọ́. Ẹ mọ̀ pé old generation àti new generation ló pàdé láàárọ̀ yìí. Ìtẹ́ ń sọ nísìnyí pé gbogbo ìgbésẹ̀ tá à ń rí tó ń rọra operate nílẹ̀ Yorùbá, ta kàn gbọ́ ìjẹ̀sìn tá a gbọ́ tẹ́lẹ̀ rí, tó jẹ́ pé we are loving people, we love Christian, we love Islam, we love oníṣẹ̀ṣe, gbogbo àjọ ń kódà a gbọ́ Christian tó ní òun bá wọn dá sí mọ́ṣáláṣí, alọ́njẹ sàárà, àjọ ń ṣàjọ. Grandma mi tó ọ̀bá gbé free john wá ṣe ló máa dàbí pé wọn àtàwọn tọ́jọ́ wà ń sàlẹ̀ wọ́n ń bára wọn jà. Ìtẹ̀ wọ́n sọ nísìnyí pé ṣé kò ń ṣe the same thing tó ń play ní Bangladesh? Mo fẹ́ padà sí BBC article tó jáde ní August 6, 2024. Ó ní there is no law and order and the Hindus are being targeted again hours after the Bangladesh Prime Minister Sheikh Hasina resigned and fled the country on Monday following a mass protest. A development professional in the capital Dhaka received a panic phone call from his cousin. Arab Saka is a Bangladesh Hindu living in a country that is 90% Muslim. His widow cousin lives in a sprawling joint family house in a mixed neighborhood. She sounded terrified. She said the house had been attacked and plundered by mob. Ìyẹn àwọn Mùsùlùmí bẹ́ẹ̀ máa lọ ṣe pa Deborah. Daddy, ẹgbọ́n sókè sà.
Ṣẹ̀rí, ó dìgbà tí a bá come to that conversation that people will not be elected by ethnic group or by religion. You can do your religion whatever, but don't bring it to the national system. It's your religion. Àwọn èèyàn wà ní tó ṣe pé ìlú wa náà, àwọn ọ̀tí ẹ̀ ṣe ẹ̀sìn kankan. They are even more than people claiming to be Muslim, Christian and ìṣẹ̀ṣe. They do nothing. Àwọn ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ ń bí ìsìn, wọ́n mọ nǹkan kan pa most of these things now. But ó dìgbà tá a bá sọ pé no, this thing is your own personal development, not that you have to use it for national conflict. Ó ṣe jẹ́ ìgbà tí wọ́n bá ń pín owó láàrin ara wọn tó wà lókè ńbẹ̀ yẹn, wọ́n ń sọ̀rọ̀ religion. Ó dìgbà tí ò bá bọ́ sí side ẹnìkan láwa máa gbé religion wá.
A máa gbé ethnicity wá. Ìgbà tí gbogbo wọn tó ń ṣe gbogbo ṣẹ́rí, ok, ẹ jẹ́ kí n fún ní example kan. Bí second term tí máa yìí Buhari wọlé padà, nígbà tó ń ṣe celebration after the swearing in, the following day tó ń ṣe celebration, ṣe bí there is OIC meeting, Islamic Organization of this thing.
Òun náà ni Tinubu lọ ní Saudi Arabia bọ̀, mò ń gbádùn yín, daddy.
Lọ sí meeting yẹn. Okay, that shows that wọ́n already ti ń sọ fún wa pé Nigeria is a Muslim country. Tẹ́ bá check on internet, ẹ rí i pé tẹ́ bá type Nigeria language, Hausa ló máa gbé jáde fún yín. So wọ́n ti ń ṣe kínní for a long time. Wọ́n dẹ̀ mọ̀ pé, well, àwa Yorùbá, ibi tá a fẹ́ràn foreigners dé, a fẹ́ràn foreigners ju ara wa lọ. Wọ́n dẹ̀ ń lo àwọn system yẹn, ìtorí ẹ̀ náà ṣe ń sáré ra gbogbo àwọn ọlẹ̀. Òkè wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ mọ̀ pé farmers ń ṣe protest lọ́wọ́ ní UK ń sìn.
Bẹ́ẹ̀ mò ń fọ́lẹ̀.
Àwọn olówó yẹn ti back up ẹni olórí wa ń sìn. Àwọn olówó yẹn fẹ́ ra gbogbo àwọn farms yẹn. It is a transition to start plan to own the land and to punish the poor people. Ṣe mọ̀ pé 84%, 70 something percent of farms in America has been bought by Bill Gates?
Ah. Hey.
But spiritually, people don't know what is coming. They are coming to turn the food into scientific food. Well, that's why they are destroying farms, chasing people away. Their own is to take over the land, and whoever owns the land controls the people.
Whoever owns the land controls the people.
It's not about Whoever owns the land controls the people.
Ẹni bá nílẹ̀ ló máa lè sọ fún àwọn tó ń bẹ lórí ẹ̀ pé báyìí lẹ ṣe máa ṣe, ẹ lè ṣe báyìí, ẹ lè ṣèjọ́sìn yín báyìí lẹ ṣe gbọ́dọ̀ ṣe. Hey, ọ̀rọ̀ rèé o.
That is why tí wọ́n bá erase village kan, wọ́n á change orúkọ ẹ̀ sí orúkọ ìlú míì. And this is what is the problem tí wọ́n ń ṣe ní Palestine. There is no language called Palestine. There is no P in alphabet in Islam. There is no P in alphabet in Islam. So it's a coin language that is a political coin language to now be disturbing everybody. And this is why you can see even the Iranians are working tirelessly to Islamize Nigeria. Torí ẹ̀ náà ṣe ń lo gbogbo àwọn oníbẹ̀ṣìtì lórí yẹn láti máa sọ̀sọ́kúsọ nílẹ̀ èdè Yorùbá. According to a true Yorùbá, Yorùbá ò lè pààyàn nítorí ẹ̀sìn.
Àgbọ̀rí.
That's why tí àwọn ilẹ̀ Haúsá yẹn ò ṣe regard Yorùbá as a true Muslim. Nítorí wípé wọ́n believe pé ẹ̀yà ìyàtọ̀ ni wá, a ò kì í pààyàn nítorí ẹ̀sìn, a máa ń jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀ ní. Ìyá ìyá mi, bàbá ìyá bàbá mi, mùsùlùmí ni wọ́n. Ọdẹ ni bàbá bàbá mi. Ìdílé Ògún ni mo ti wá. Tó gbogbo èyí tí wọ́n ń sọ yẹn, wọ́n fẹ́ change orientation wa. Wọ́n dẹ̀ rí pé àwọn ọmọ tó ń grow sí wọn ò mọ nǹkan kan. That's why tí wọ́n ṣe yọ history kúrò nínú gbogbo archives wa nígbà tó ń pa.
Ọbásanjọ́ yìí náà ló yọ history. Ọbásanjọ́ náà ló yọ history. Òun náà ló yọ, Ọbásanjọ́ ló yọ history.
Ẹ̀hẹ́n, ṣebí bàbá Ọbásanjọ́ òun ń play part ẹ̀ ní trade by barter ni. Ó gba gbogbo farm tó ṣe on behalf of Nigeria, ó gbà sọ́wọ́, ó dẹ̀ fún wọn ní gbogbo ohun tí bàbá Awólọ́wọ̀ ti ṣe ní o, TV station ní o, airport ní o, gbogbo ẹ̀ ẹgbà, nítorí envy and jealousy tó kún àyà bàbá yẹn. Bàbá yẹn, èṣù kélébé ní.
Èṣù kélébé lọ́básanjọ́.
Ká máa sọ pé ẹ bàbá ẹ Yorùbá is speaking again. Tí wàá ní ká plan, àwọn tí ó bá wà lọ́wọ́ ẹ̀ láti plan, wọ́n lè jẹ́ agent fáwọn tó ń tó fún Western world o. Kò sí ẹni tí ò ní kú lọ́jọ́ kan.
Kò dẹ̀ sí ẹni tó máa àṣegbé òsì, àṣepamọ́ ló wà. Gbogbo ohun tó ti ṣe, bóyá based on envy and jealousy sí bàbá Awólọ́wọ̀ ni o, bóyá based on personal aggrandizement ni o, bóyá wọ́n kàn ń ṣe kán lè rí wọn ni o, because gbogbo wọn bó ṣe wà yẹn
Bàbá tó kàwé, òyìnbó ńlá ńlá jáde lẹ́nu daddy. À ń gbádùn yín, sà.
Gbogbo wọn bí wọ́n ṣe wà yẹn, gbogbo wọn bó ṣe wà yẹn, gbogbo wọn náà ṣe oògùn, oríṣiríṣi oògùn àìkú. Ní gbogbo ògbà tó dẹ̀ ti ń ṣe gbogbo àwọn kinní yìí, gbogbo ẹ jẹ́ ká sọ ẹ̀ṣẹ̀ rí, iṣẹ́ wà láti ṣe gidi, àdúrà ńlá wà láti ṣe gidi nílẹ̀ Yorùbá. Nítorí wípé mo rántí gbogbo àwọn kinní tó máa ń ṣe ń gbà yẹn, ṣe rí gbogbo aṣọ, oúnjẹ, nǹkan kan tó máa ń kún fáràlú yẹn, bàbá tẹ̀dímọ́lẹ̀ burúkú ni wọ́n ti ṣe síbẹ̀.
Tẹ̀dímọ́lẹ̀.
Tó ṣe pé ìtorí ẹ̀ lẹ máa
Mo tún gbọ́ Yorùbá kan lénìí, tẹ̀dímọ́lẹ̀. Tẹ̀dímọ́lẹ̀. Wọ́n à ń sọ̀rọ̀, daddy, half a million ni mo ní lórí Facebook, àmọ́ wọ́n ní wọ́n ọ̀gbọ́n tí mò ń sọ. How can I have half a million followers lórí Facebook? Wọ́n dẹ̀ náà wọ́n yóò gbọ́ wa.
Wọ́n lè gbọ́ nítorí pé gbogbo ohun tó ti jẹ, ẹ̀yin náà máa wò kéèyàn máa lọ gba 3,000 tó mọ̀ pé ẹ̀ẹ̀kan lòun máa fi jẹun, tóun dẹ̀ máa fi jẹ ìyá 4 years. Ṣé ó make sense?
Mo kí ẹ, just reason. Hey, mo kí bàbá mi Akínrìndé Adébáyọ̀ Muhammad Owólabí, mo kí yín, sàlámù àlékún.
Ẹ jẹ́ sọ kínní kan, èmi wà prone to football.
Tẹ̀dímọ́lẹ̀.
Because football ni, I was a football developer in Nigeria before I left. Ó ní football club kan.
Bẹ́ẹ̀ ni.
Bàbá yẹn, àwọn footballer tó ń gbá Premiership, tó bá máa sanwó fáwọn players ẹ̀, ó ní nǹkan kan tó máa fi ń wẹ̀kì owó yẹn kó tó fún wọn.
Ọlákúnlé.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún, kò sẹ́ni bọ̀ ọ̀pọ̀lọpọ̀ tó gbá football club yẹn tó ṣoríire.
Wow, ọ̀rọ̀ rèé, ọmọ Yorùbá.
Ẹ wá máa sọ fún mi pé
Bàbá mi Akínládé, mo kí yín. Bàbá mi Kẹ́hìndé Òsínì, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi gbọ́ lè ṣe àbọ̀ tí mo bẹ̀ yín, à ń ṣe Sunday service lọ́wọ́.
Tá a bá mọ bí àwọn èèyàn ṣe máa ṣe àdúrà gidi lórígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Yorùbá.
Wọ́n ní àdúrà pọ̀.
Ibi àdúrà yẹn kẹ́rí àwọn tó ẹ̀yin tẹ́ ń jagun ẹnu, ẹ máa jagun ẹnu lọ. Àwọn tó bá mọ ogun àdúrà jà tó pé wọn ò nídìí àti sọ pé, "Ah, mo fẹ́ kẹ́nìkan fún mi lówó kí tó." Téèyàn bá ní passion gidi láti ṣe nǹkan fún orílẹ̀-èdè tó fẹ́ràn, kò nídìí àti máa sọ pé wọ́n láti fún mi lówó.
Ẹ tábàtà ará àwọn tó bá wá fún wọn, kò sí problem, bọ̀ kọ́ má torí pé torí owó, torí irú àwa báyìí ní sáà ṣe ń torí owó, àṣẹ ń torí owó. Oúnjẹ tí máa jẹ, tí mo fẹ́ jẹ, ó sì wà ní kitchen sí, mo tí jẹ mọ́ báyìí. Ẹ ń gbádùn yín, daddy mi.
Ṣe rí tí èèyàn tá ibi tí ogun yìí ti máa ṣẹ́ ni pé, ok, báwo ni Bíbélì ṣe sọ pé in the book of First Timothy chapter 2 verse 1, ó ní, "I exhort you first of all to intercede with thanksgiving, to pray for the people in authority and the people in power." That means tí àdúrà bá lọ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Yorùbá, only by this you will be leading. That means pé ó possible in the realm of the spirit, atẹ́gùn ni àdúrà ń gbà ṣiṣẹ́. He can go into the people that is supposed to do the right thing and turn things around. As long as a bá ń send àwọn tout, tó ń send àwọn tout nǹkan kan, àwọn tó ṣe pé system wọn ò ṣe pé wọ́n fẹ́ ṣe anything. Nígbà tí èèyàn bá ti gbé gbogbo owó tó ní tó fi sọ pé òun fi campaign, kí lè expect ẹ̀ kó lọ bẹ̀ kó lọ ṣe?
Ee, àwọn bíi Yayi, kí la expect kó lọ ṣe nígbà tó bá dé bẹ́ẹ̀, nígbà tó ti fi gbogbo owó tó ń tó fi ṣe campaign?
Ó ti already fún yín ní o. So in the Yoruba nation, the great thing is people who are fighting media war to continue. People who can pray. Bíbélì sọ pé nínú ìwé Nehemiah, only some people are building, some people are fighting, and some people are also working.
Ẹ ṣe gan ni, daddy. Ṣe rí ibi tẹ sọ̀rọ̀ débi tẹ gbé dé yẹn, mo like ẹ̀ torí èmi ò ṣe ẹni tó máa ja ogun, mo kàn máa ń múra ogun ni. Mo like ẹ̀ ni, mo máa ń like múra bí ẹni tó fẹ́ lọ sí war. But daddy ní Koiki máa báṣẹ́ lọ lórí media war. Ìwọ máa ní o fẹ́ gbébọn onídìbọn, àwọn tó máa máa ṣàdúrà pé a máa bọ́ kọ́ máa ṣàdúrà yẹn, kọ́ máa wá expect pé ká fún wọn lówó.
Àwọn tó máa ṣe àdúrà pé a láti bọ́sẹ̀, a máa bọ́sẹ̀. There is nothing like negative because Ìlú tá a wà, nígbà tí mo ń sọ pé mo máa travel, mi tiẹ̀ mi ní boot tán fi ń gbá bọ́ọ̀lù. Ẹsẹ̀ ni màá fi rìn káàkiri. Mo dé I keep on professing what I want to see. The more you keep on professing what you want to see in the place of prayer, the more that thing come to reality.
Ẹ ṣé gan ni, daddy. Kódà mo gbá ẹ rí i pé mo fẹ́ kọ́ tí bọ̀bẹ́ ṣe tún penetrate ẹ̀ ń gbé lọ. Mo wá ń lo ti old generation àti new generation, àwa join it together, òun la fi lè débi tá a dé lẹ́yìn sìn. Ẹ ṣé gan ni sir, thank you so much, torí pé ẹ ti fún wa ní analysis tó pọ̀. Ẹ mú wa lọ sọ́dọ̀ Ọbásanjọ́. Ẹ ṣé gan ni, daddy. Ẹ tẹ́ fẹ́ pẹ̀ ṣe sùúrù, máa fẹ́ jẹ́ ká máa tí àwọn tó ṣẹ̀ ń jí ní Kóìkì. Kí ló tẹ̀ ń sọ gan? Kí lọ Ọbásanjọ́ tún ṣe fún ọmọ yìí? Torí ọ̀rọ̀ Ọbásanjọ́ tó tún gbé wá, kí lọ bá ẹ̀gbọ́n tó Ọbásanjọ́ sọ? Ẹ̀já àjọgbọ́n níbí. Ẹni sùúrù, ẹni sẹ́jà connect. Mo kí ẹ̀yin tẹ́ ti ń darapọ̀ mọ́ wa. Ẹ Fájánà Táíwò, mo kí yín. Ìyá mi Elizabeth ní Kóìkì, ẹ àwọn sọ fún ẹ ò dáhùn o. Ẹ Kóìkì, you must copy Biafra before it is too late o. Torí Simon Ekpa ní bó bá wù yín kẹ́ dáhùn lóhùn, bó bá wù yín kẹ́ má dáhùn lóhùn. Ó ní bọ̀ òun ò ní gbọ́n kankan. Bó ṣe sọ lélẹ̀, ẹ jẹ́ ń lọ mú wá lórí Twitter or X. Ó ní if you like, keep Nnamdi Kanu there. Ó ní the fire, iná rárá o, the fire is burning from all angles. I am just starting. Ó ní wọn tẹ̀ tí bẹ̀rẹ̀. Ó ní you must understand that madness get level. Where your own is stop is where my own will start. Mo ní kò sẹ́ni tó ní violent monopoly to violent. Àwọn ò pé ogun sílẹ̀ Yorùbá, àmọ́ mo ti gbọ́ láàárọ̀ táwọn kan ní bó bá jẹ́ pé ká já airport Nàìjíríà, ìyẹn ti Lagos ti ní o, kò sí tó kàn wá pẹ̀lú tàbújá. Wọ́n ní ká já wálẹ̀. Wọ́n ní tó bá yẹ pé bíríìjì ní ká já wálẹ̀. Bàbá yìí wá ní tó bá jẹ́ àdúrà ni, ẹ̀yin tẹ́ fẹ́ ṣàdúrà, ẹ má béèrè owó lọ́wọ́ wa, ẹ̀yin ẹ máa ṣàdúrà yẹn lọ. Ẹ̀mí Ọlọ́run arán èèyàn kan sí tó máa ní 1 million lẹ́nìdẹ́gbà. Àwa náà ta nídìí owó, a ní owó ta nídìí yẹn, a rí gba. Tó bá yẹ pé mo ní owó gidi ni ẹ nínú media tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀ tó àti compromise ẹ̀, torí how can we have 500,000 lórí Facebook? Ẹ wo numbers tó ń ṣó nísìn nígbà tá a rẹ̀ sọ̀rọ̀ àlùfàǹṣá, ká má tó máa fi gbogbo ẹnu sọ̀rọ̀. Half a million followers ni mo ní lórí Facebook. Ẹ wo the end ẹ̀. Donald Trump tó dé, ó rò máa fojú àwọn social media ìwọ̀n ìmọ̀. Ó dà pé tí mo ti Donald Trump fẹ́ ṣe, èmi ò sọ pé nǹkan tó máa ṣe ó máa favour yín o, but gbogbo tó máa fi destabilize that status quo kó bá wa ṣe, because Facebook shadow banned me for the last 4 years. Wọ́n ò jẹ́ kí message mi kó jáde, wọ́n ò dẹ̀ sanwó fún mi, wọ́n dẹ̀ ń restrict the platform mi from not promoting the peace tá à ń wá. Ogun ló máa padà end ẹ̀ ni mo sọ.